Ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò ni. Ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò ni. Ìfẹ́ tí mo ní sí yẹn kì í ṣe tán rárá. Okùn ìfẹ́ o, ó lágbára o. Abẹ́lẹ́jàyàn kì í ṣàyè ẹ. Abẹ́lẹ́jàyàn kì í ṣe sọ ẹ. Ìran abẹ́lẹ́jàyàn ẹ̀kú àṣedànù. Ológìní tàjọ́ dé o, èkúté paramọ́. Abẹ́lẹ́jàyàn kì í ṣàyè ẹ. Abẹ́lẹ́jàyàn kì í ṣe jàyàn ẹ̀kú àṣedànù.
Ní ọkọ mi ṣe wọ́n pa.
Ẹ̀rọ nǹkan tí dáàbì bá sọ fún mi kí gbọ́rọ̀ sí wọn lẹ́nu.
Ṣe ìwọ́n mọ tí dáàdì sọ? Ọ̀dà, mo ti gbọ́, máa gbọ́ nǹkan tí dáàdì sọ.
Kẹ́ tó lọlé, ẹ lé mi jáde.
Ìyẹn kéré wọn pè máa just àgbẹ̀dẹ́rì. Olóríire ọmọ.
Mo rí wa.
Ah, dáàdì, ẹ ra sá.
Ẹ pẹ̀lẹ́.
Yes, sir.
Dáadáa ló wà.
A dúpẹ́ fọ́lọ́run, dáàdì. Ẹ̀yin kọ́?
Ẹ mo mọ wá bí dẹ́ fi mí sí.
Ẹ̀ẹ́dì ń dán.
Ẹ ọlọ́lọ́ ọ̀la yìí lọ ni.
Ẹ ọlá Ọlọ́run dáàdì.
Ìdúró tó kù tí mo wá ọlá jẹ́ kí n rí lálẹ́.
Àmì Ọlọ́run.
Pẹ̀lẹ́.
Dáàdì, ṣé bẹ́ẹ̀ kì í mú nǹkan tuntun kí wàá ní?
Torí irú àtàlejò tó ń bá ní náà ni kò sí nǹkan tí fẹ́ẹ́ fi nǹkan tuntun ṣe.
Tó ṣàánú.
Pẹ̀lẹ́. Ó ti rí.
Olóríire, ó ti ń bá mi fà á pé ẹ̀yin mọ́mì ẹ̀ àǹtí mi tí dáàdì bá ti sọ̀rọ̀ kí n kò sẹ́yìn sọ̀rọ̀ mi lójú ẹ̀.
Ẹ mi sọ̀rọ̀ lójú ẹ̀, mo mọ̀ pé láti kékeré ló ti wà lọ́dọ̀ mi. Mo mọ̀ pé ó sábà kọ́ máa búrò ẹ̀ tó kú yẹn tó wà lọ́dọ̀ mi.
Mo mọ ọmọ mi náà ní mímọ́.
Mo lè wá.
Dáàdì.
Torí ọmọ ẹ̀ gan ni bone of contention. Ṣé ó yẹ by this time kọ́ ọmọ ẹ máa pè ní àǹtí mi ẹ̀ káàbọ̀?
Dáàdì, kò ní mí ní nà ó. Ó máa búrò mi ìgbà tí ìjọba mi ni mo bí ọmọ mi náà ní dòpọ̀t èmi kọ́ mo bí.
Sórí ọmọ àbúrò ẹ̀, ọmọ ẹ̀kọ́. Má jẹ́ kán tẹ̀ ẹ́. Ìwọ náà lọ́mọ àbúrò mi sí òsọdà rẹ̀ kó sí bọ́ ọmọ mi tó wà lọ́dọ̀ yìí.
Bẹ́ẹ̀ ni, mo náà mọ̀ kí mi kọ́ mo bí.
Ok, bone of contention tó jẹ́ kí n pè é wá gan lórí ọ̀rọ̀ mi.
Kí ló ṣe?
Ṣé by this time yẹ kọ́ ọmọ ẹ máa pè é láǹtì?
Ẹ wò dáàdì, gbogbo nǹkan tẹ̀ ń sọ yẹn ní mí nì ní.
Kò ní mí sí ẹ.
Ẹ nà.
Ó ní mí sí mi náà. Wọ́n lójú tọ̀rẹ́ mi lójú tiẹ̀ méjèèjì lẹ̀ lójú tì. Ìwọ tó jẹ́ first born mi kó jẹ́ pé ọmọ àbúrò ẹ ló máa wà lọ́dọ̀ mi. Tó yẹ pé màmá mi màmá mi dé ló yẹ kó máa wí. Ó jẹ́ kí n ṣàlàyé kan fún ẹ. Ọ̀rọ̀ ẹ máa ń dùn mí nínú lápá kan. Ó dẹ̀ máa ń bà mí nínú jẹ́ lápá kejì. Kí ìbànújẹ́ tó wà bẹ́ẹ̀ ni pé kó tó ìkó má ti rí ọkọ dípòdípò máa bímọ. Ó dẹ̀ ń sọ pé bí bọ́lá ṣe kẹ́mi tó, kí ló ní bẹ́ẹ̀ bọ́lá ṣe fún ẹ? Kí ló fẹ́ kọ́lọ́ ṣe fún ẹ? Ọlọ́run fún ẹ lówó, o lálàáfíà, o ti kọ́lé, o ní mọ́tò tó ju gbogbo àwọn ẹgbẹ́ ẹ lọ. Wọ́n tí nǹkan yìí náà ní nǹkan yìí ló ń bà mí jẹ́ náà rẹ̀. Kó láyé pé mo ti ráwọn ọmọ ọmọ mi tẹ́ ti sọ̀rọ̀ àná tó jẹ́ pé ọmọ àbúrò ẹ̀ torí pé òun ló ọkọ̀ fúnra rẹ̀. Nítorí ẹ̀ ṣe ni pé o wà selective, ayé ìgbẹ́ni bẹ́ẹ̀ o. Tó bá dé tó bá náà wá Mr. Right, tó wá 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 tó rí Mr. Right, ká ní Mr. Left lórí drop ẹ̀ wá sí right yẹ kó di Mr. Right and you will live your life. Èmi mo lè bẹ́ sọ̀rọ̀ tàwọn ọ̀rẹ́ rẹ̀ kọ́, àwọn ọ̀rẹ́ rẹ̀ kọ́ ni mo lè bẹ́ sọ̀rọ̀ ọ̀rọ̀ mo rí wá.
Dáàdì, mo ti gbọ́ yín, màá wá nǹkan ṣe sí.
Ọlọ́run á jẹ́ kó tètè yé wọn náà.
Mo ti bọ́ sáà. Ẹ wo dáàdì, mo fẹ́ ètè máa lọ, mo níbi tí mo lọ tẹ́lẹ̀. Àtẹ́lẹ́ fẹ́ rí mi ṣe ní kí n sáré yọjú sí i.
Tí mo fẹ́ rí ẹ fún gan-an nìyẹn, mo dẹ̀ fẹ́ kó gbọ́ sí mi lẹ́nu.
Mo ti gbọ́ dáadáa. Ẹ tètè máa lọ.
Ṣé
Dáàdì, màá sẹ́ǹdì nǹkan sí i, ó ti yé mi.
Ok.
Ẹ pọ̀ sí.
Má.
Wọ́n dáa. Ṣé sáré jọ̀pọ̀ ẹ̀ kí n ra kọ̀ fún ẹ̀ kí n tó máa lọ? Bóyá ní ṣù. Ọ̀rọ̀ ìdájọ́ máa pè yín.
Tó tẹ́ ga.
All right, sir.
Ronú sí nǹkan tí mo sọ o.
Mo ti gbọ́.
Mo lè wá.
Dáàdì, mo ti gbọ́.
Òkè o. Ọmọ àga o. Ìgbé ilé ò dáa yọ́nú.
Ọ̀dà ìyọ̀nà ẹjọ́ mi sùn fẹ́ jiná fún ẹjẹ́.
Tẹ̀tí gángan. Àti òbí wọn máa fomi sí kẹ́ wọn fomi sí kẹ́ wọn fi ṣọ́ gbogbo kí ni àlè yẹn o.
Ọ̀rẹ́.
Ah, wọ́n
Má bínú pé mo pẹ́.
Ah,
Ẹ̀fọ́ tí ó lè tuntun ṣe yóò kó ti ṣe ògbélé tán látẹ̀kọ́ náà. Àwọn gáìsì ti ń dúró dè wá.
mo rò pé ọ̀dọ̀ Múlẹ̀wá ni à ń lọ. Àbí ṣe ẹgbẹ́ òkú tó sọ́dọ̀ ọ̀hún kìíní ṣebí tó fẹ́ gbowó ìyàbí.
Jọ kí ló ń sọ lẹ́nu náà? Ṣùgbọ́n ọ̀rọ̀ tí mo sọ ṣá. Níbi tí a jọ conclude pé mo fẹ́ wá gbé ẹ pé ká lọ ni mo sọ o. Ibi tí a ti fẹ́ lọ gbowó. Báwo ló ṣe jọ mọ́ra wọn sọ̀rọ̀ mú ìwà mo ní tá à ń lọ òun sọ̀rọ̀ mú ìwà báwo ló ṣe jọra wọn?
Táyọ̀, nítorí bó ṣe lọ yẹn sí, mo mọ̀ pé tí o bá lọ ṣe àyè bẹ̀yẹ, a máa gbowó a máa jọ náà ni. Múlẹ̀wá yìí náà ó wà important tí màá débẹ̀ tí màá bẹ̀rẹ̀ mi ìmọ̀ tó lè ṣe mi mo lè lọ kú o. Ṣùgbọ́n ṣe wáyé tí màá ìwọ lọ sí kínní ebi òrùkọ tẹ̀tí lọ ní torí ọ̀dọ̀ Múlẹ̀wá yìí ó wà important. Ó ń dóde mo ṣe wá ìwọ tó bá rí lórí bó ṣe wá orí ó tẹ̀tí gan ó ti gan.
Ẹ nísòro nísòro ọ̀rẹ́, bóyá ọ̀rọ̀ wa ò fẹ́ yíra wa dáadáa láì tí ẹ̀lẹ́kùn gbọ́ mi dáadáa.
Gbọ́.
Ibi tí èmi àti ẹ fẹ́ lọ tí mo torí ẹ̀ wá tá a ti fẹ́ lọ gbowó olóòlọ́mọ torí mú wa.
Bó ṣe ń lọ yẹn ẹ̀mí mi tẹ̀lé ẹ̀.
Kí ló fẹ́ kí n sọ fún àwọn bíbí yẹn náà? Kí ni kí n sọ fún ọkùnrin kí n sọ fún pé wọ́n bá lọ?
Sọ nǹkan kan tó bá ti wẹ̀ fún wọn, wọ́n máa understand. Bó ṣe wà náà bí náà ṣe rọ̀ mo lè wá ń sìn ẹ̀mí ẹ̀ ń tẹ̀lé mi. Mo lè wá gbọ́n máa mọ̀ pé ah Táyọ̀ bóun ṣe rí Táyọ̀ o, òun ti rí mi, òun ti rí gbogbo, ó ti rí àwọn méjèèjì nìyẹn. The same thing náà ni tó bá lè débi tó a máa jọ náwó yẹn náà ni.
Ikọ́ mi wà lọ́wọ́ ẹ̀ ni.
Kò sí.
Are you normal?
Mo normal.
Ọ̀rọ̀ wúlà sọ yìí.
Ẹ a máa jọ náà. A máa jọ náà.
So kí ló fẹ́ kí n sọ fún àwọn bíbí yẹn?
Wọ́n máa understand.
Tí mo ti sọ wọn bá jẹ́ wọ̀.
Táyọ̀, o get me. Ìwọ ló o kì í get me. Mo lè mọ tó ń ṣe ẹ́, mo mọ tó ń ṣe ẹ́.
Ṣé o gbádùn? Wèrè iṣẹ́ wèrè wá ṣiṣẹ́.
Ṣó tó yìí? Ṣó tó yìí ni? Táyọ̀ kí Táyọ̀ Táyọ̀ kí ni mo sọ tó báyìí tó bá yọ̀rọ̀ múre wá báyìí ló máa di kíní kí ni mo sì sọ èèyàn kí ni mo sọ ẹ nígbà tó pé àtọ̀dọ̀ àti ibi tó ń lọ èmi náà mo wà bẹ́ẹ̀ múre wá òun náà ó ti máa ti rí ẹ múre wá important o lọ gbòòrò àjọ máa nà náà ni kò sí bóyá fẹ́ ṣe.
Abẹ́lẹ́jayán kì í ṣe sọ ẹ́. Ìran abẹ́lẹ́jayán ẹ̀kú àṣedànù.
Sister Múrewá, mo notice pé láti bíi 3 weeks nísìn ẹ ò wá sílé Ọlọ́run. Èyí tó tún wá dùn mí jù ní 5 days revival tá a ṣe kọjá lọ yìí. Iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu ṣẹlẹ̀, àtúnrí yín. Ṣé kò sí?
Daddy, ẹ má bínú sí mi. Iṣẹ́ ni kò jẹ́ kí n ráyè. Mi ò tiẹ̀ ní time fara mi gan lásán. Torí ẹ̀ ni mo ṣe wá ìjọ, ẹ má bínú sá.
Iṣẹ́ ni ò jẹ́ ká ẹ ráyè fún Olúwa.
Rárá o, mi ò sọ fún yín pé mi ní time fún Olúwa. Mi ò ní time láti wá sí church.
Sister Múrewá, ẹ jẹ́ ká fi àyè sílẹ̀ fún Olúwa nítorí pé a ò mọ ìgbà àti àkókò tí iṣẹ́ ìyanu tí ó máa ṣẹlẹ̀ tá a máa rí àmì fún Olúwa.
Sir.
Ẹ fàyè lẹ̀ fún Olúwa o.
Yes, sir.
Okay, next Sunday ṣé ká máa expect yín church?
Bẹ́ẹ̀ ni sir, kò sí wàhálà, mo máa wá. Màá gbìyànjú láti wá.
Ẹ ṣèlérí fún Olúwa.
Màá gbìyànjú láti wá, sir.
A máa máa retí yín. Ẹ jẹ́ ká gbàdúrà. Olúwa, àwa ọmọ rẹ, fún wa ní àyè láti sìn ọ́.
Ìgbéyàwó ṣe kókó láyé, bọ́mọ bíbí náà ṣe ṣe pàtàkì Dékúnlé. Ìgbéyàwó ṣe kókó láyé, wọ́n ti tàn wá jìnnà. Ìgbéyàwó ṣe kókó láyé, ìyẹn láyé ìgbà kan. Láyé sì tìlú le, Tẹ́ẹ̀ bá fi lè ṣègbéyàwó, ó sì ti wá tó kéèyàn yáwó nápò kéèyàn fi ṣègbéyàwó tán. Ìyàwó bá tó kó ọmọ, gbogbo ọmọ tó bí àti gbogbo ẹ̀bùn tó gbàǹjọ wẹ́ẹ̀dì yóò bá tó kó sálọ. Ṣé èyí ò tí ṣiṣẹ́? Ẹ èmi tí n bá fi lè bímọ báyìí àbí pé mo ṣègbéyàwó báyìí, ajá máa pa àtẹlẹ́dẹ̀. Àwọn èèyàn onímọ̀ gbogbo àwọn aláàfáà àti pásítọ̀ mọ̀tọ́ bá jẹ ẹlẹ́dẹ̀ àtajá ṣèbí nílé láti pa tí mo dẹ̀jẹ̀ síta. Ẹ kò kàn mẹ́fì náà tọ́ náà lẹ́ẹ̀ka jọ máa rìn. Gbéyàwó ṣe kúkú láyé ìgbà kan ni ọmọ bíbí ṣe pàtàkì tí bá ti bẹ́yọ̀ kan mo wà òkè. Ah, Olúwa mi, ẹ rà mà ẹ sì kú àlejò.
Báwo ni? Ṣé wàá pa? Àlejò.
Bẹ́ẹ̀ ni mà.
Àlejò wo ni?
Ah, ọ̀gá, ẹni tó wá yín wá tó bọ́ ta nísìnyí. Ìgbà ṣe pé ìgbà míì gan mo máa ń gbá ariwo yín nulẹ̀ dáhùn sí mi kì í ibi tí mo wà ní pé.
Mo ti rí pé ò gbádùn, ò nà má rárá, ò rẹ́ni sọ fún ẹ.
Adé orí ọ̀kì.
Ẹ jọ gbádùn papọ̀. Má ṣí géètì fún mi jọ.
Èmi àti tani mà.
Nígbà tí wọn náà ni.
Sáwọn tó ń wá yín wá.
Get out, kó ṣí géètì fún mi.
Ọ̀gá mi o. Ẹ lè má bàbá yẹn tán lọ fẹ́ bá mi rà bọ̀. Olóògá o. Ẹ má gbàgbé bọ̀lì yẹn mà. Ọ̀gá wọn láìkì bọ̀lì tí àti fùfú. Ẹ rà mà. Ẹ rà mà.
Múrewá.
Ọ̀gbẹ́ni Fọlárìn, jọ kí ló ṣẹlẹ̀? Mo bẹ́ẹ̀ mi àti ẹ ti jọ yanjú ọ̀rọ̀ ara wa ni.
Àti ìyànjú ẹ̀ Múrewá, kò sí bí mo ṣe fẹ́ lọ. Ó dẹ̀ mọ̀ yín pé ìfẹ́ ó mú mi lọ́kàn ni o.
O ò tiẹ̀ rí bí mo ṣe rẹ́rìn kékeré mi. Mi ò rò bóyá ó gbádùn o. Wàláì àárẹ̀ wà lára ẹ̀, ò gbádùn rárá.
Bá rí bí ìfẹ́ ṣe rí lọ́kàn mi, gbogbo tó ń sọ ò ní sọ ọ́.
Àánú ẹ ló ṣe mí. Sórí tó bá mọ Rainbow City àdúgbò wa, sórí tí wọ́n bá gbá ẹ mú, tí wọ́n bá gbé ẹ mú, kí ló fi pé àdúgbò ìjẹná? Sórí estate tó ń wò yìí, wọn ò fẹ́ kéèyàn kó máa fi ẹsẹ̀ gbálẹ̀ kiri títí, ẹni tí ò níṣẹ́ tí ò lábọ̀ kó kàn máa rìn kiri. Tó bá mú ẹ, o lè lọ́ máa wò bó jà.
Mo níṣẹ́.
Ó ràn lára ẹ. Sórí tó bá gbá ẹ mú ni mo sọ fún ẹ. Tó bá gbá ẹ mú, wàá rántí bóyá ìyá ẹ kọlà fún ẹ kékeré àbí kò kọlà.
Múrewá,
Mẹ́sẹ̀ wà ní.
Múrewá, Múrewá, Múrewá.
Ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò ni. Ìfẹ́ tí mo ní sí yẹn kì í ṣe tán rárá. Okùn ìfẹ́ o, ó lágbára o. Ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò ni. Ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò ni. Ìfẹ́ tí mo ní sí yẹn kì í ṣe tán rárá. Okùn ìfẹ́ o, ó lágbára o.
Ẹsẹ̀ ń ti bi iṣẹ́ bọ̀ ni.
Ẹ mo ní kí bá yín gbé nǹkan kékeré yìí bọ̀ màmá.
Ẹ gbà mí. Ṣé nǹkan kankan?
Ẹ má bínú pé kéré màmá, oúnjẹ ọmọ ni ẹ máa jẹ́ pẹ́pẹ́pẹ́.
Búgẹ́rẹ́. Bàbá Àṣàlá gbẹ̀dùgbẹ̀dù kò bí ẹ̀yà. Bàbá Àṣàlá bu ẹni. Búgẹ́.
Yes ma.
Ọkọ mi di gbogbo gbà.
Ẹ màmí, oúnjẹ ọmọ ni. Ṣé ẹ mọ̀ pé gbogbo àwa tá à ń gbénu ilé yìí kò sí tó máa sọ ọ́nú wa pé ilé yìí ò gbé òun. Àtìgbà tí mo ti gba ilé yìí lọ́wọ́ yín màmí, gbogbo ọ̀nà mi báyìí bẹ́ẹ̀ ló ń là, bó ṣe ń ṣí ló ń là, àánú wá mi rí.
Ẹ tẹ́ wá jẹ́ fánáǹsì mi, tẹ́ wá rẹ́mùtì ní lọ́dọ̀ mi.
Yes ma.
Ẹ bá ti ń kúrò lọ́dọ̀ mi, ilé yín tẹ́ ẹ kọ́lẹ̀
Àmì mà, àmì mà.
dẹni ẹ̀yìn.
Àmì o, àmì mà.
Gbogbo oore tó ń wáyé ọ̀rì lò. Bí ẹ bá ti kọ́ ilé mi nílẹ̀ múráǹsì, ẹ bọ̀ sínú ilé yín lẹ́ẹ̀dì lámùlọ́ọ̀dù.
Àmì, àmì mà. Àmì o, àmì o màmá. Yàrá mà.
Ẹ di lámùlọ́ọ̀dù.
Yes ma.
Aṣọ iye. Ọmọ yìí mà dáa o. Ọmọ yìí mà dáa o. Ọmọ dáadáa. Gbogbo àti mo gbà bí kò sálábùkù nù. Ẹ wò ó, yóò dàbí ìgbà ọmọ pé tí ìgbà tí jẹ́ lọ́sẹ̀ ọrùn ẹbí ló pọ̀ lókun mi lọ ọrùn ẹbí. Mo dúpẹ́ o lọ́wọ́ ṣẹ́.
Ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò ni. Ìfẹ́ tí mo ní sí yẹn kì í ṣe tán rárá. Okùn ìfẹ́ o, ó lágbára o. Abẹ́lẹ́jà yan kì í ṣàyè ẹ.
Ah, ọ̀rẹ́, báwo ló yà rí?
Abẹ́lẹ́jà yan kì í ṣe sọ ẹ.
Ó mo jẹ́ tù.
Ìwọ̀n abẹ́lẹ́jà yan ẹ̀kú àṣedànù.
Fọlárin, orí pé mo pè mo ní mo fẹ́ wá rí ẹ.
Ẹ ò sọ bẹ́ẹ̀.
Ológìní tàjọdé o, èkúté paramọ́.
Òbí ọ̀rẹ́,
Abẹ́lẹ̀ jàyàn kì í ṣàyè ẹ.
a lè máa bára wa rìn ká má bára wa sòótọ́ ọ̀rọ̀. Torí pé kí ni?
Abẹ́lẹ̀jàyàn kì í ṣe sọ ẹ́.
Tá a bá sòótọ́, ẹyẹ àdán á fò.
Ìran abẹ́lẹ̀jàyàn o, ẹkún àṣedànù.
Tá a bá sòótọ́, ẹyẹ àdán ní kẹ́yẹ ó dúró.
Ológìní tàjọdé o, èkúté paramọ́.
Jọ kí ni ìṣòro ẹ̀ pẹ̀lú ọmọ Múrewá yìí náà? Àbí kí lórúkọ ẹ ti ń jẹ́? What's your problem? Ọmọ lòun ò fẹ́, o lè fẹ́ para ẹ síbẹ̀. Ṣé wọ́n sun ẹran mẹ́ran kíkọ̀ kan pa ni? Kí ni ìṣòro ẹ gangan náà? Tí nǹkan mi bá wà mẹ́jẹ́ ká mọ̀ náà.
Táyọ̀, alágbẹ̀dẹ ni tó ń lurin lójú kan gbá gbá gbá, ó ní tó ń fẹ́ mú jáde. Ó mọ Múrewá, ó mọ bí mo yìí nífẹ̀ẹ́ mọ yìí sí. A ti sọ̀rọ̀ yìí, a ti sọ, a ti sọ, mo lè jẹ́ kó yé ẹ pé mo nífẹ̀ẹ́ ọmọ yìí, kò sí ní tó lè sọ. Mo nífẹ̀ẹ́.
Pé gbogbo ẹnu dákẹ́jáde o tún sọ̀rọ̀ fẹ́.
Ah,
Jọ kí ni ìṣòro ẹ náà? O lè ṣọ́ọ̀bù wa òkè bó ṣe wà yìí. Lídìí tá a sọ̀rọ̀ yìí lóun ò láìkí ẹ, ṣé dandan ló fi ṣe ni? Ó ok, tiẹ̀ dúró. Àbí torí pé bóyá ó gbé dání ló ṣe ń ṣe bí ojú ọ̀rọ̀ lárí.
èmi
Ẹ nà ó because ọ̀rọ̀ ẹ ò yé mi mọ́.
Fọlárìn nítorí owó àti bọ́ọ̀rẹ̀ wa bọ̀, ọjọ́ ti pẹ́ náà Táyọ̀. Sórí òun jẹ́ Kẹ́mi kan máa fura sí ẹ. No, torí bí mo ṣe ń wò ó bí ìgbà tó pé òun ààyè ọmọ yẹn, òun ààyè ẹ̀, mo dẹ̀ rí pé ọlá yìí pé olówó jù mí lọ. Àbí lọ fún òpè. Mo sọ pé mo nífẹ̀ẹ́ ọmọ yìí ni, mo nífẹ̀ẹ́ ni, tí ò bá sí nǹkan bẹ́ẹ̀ wáyé tó jẹ́ pé títí ẹ̀ gan akókó alára ní ara òrò òun, kí ni títí ẹ ṣe bẹ́ẹ̀ mo ní bọ́dì mi tó ta mí, kí wọ́n ní títí ẹ bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ yìí ó ti fẹ́ máa dàbí pé kò ń ṣojú lásán mọ́. O lè ṣọ́ pé mo ní láti mú ẹ jáde báyìí.
Mo mi jáde.
A máa jáde sọ̀rọ̀ ẹ o. Because ọmọ tá à ń sọ̀rọ̀ yìí lóhùn ò láìkí ẹ, ìwọ lè fẹ́ para ẹ síbẹ̀. Ọmọ lòun ò fẹ́, ìwọ ló fẹ́ fẹ́ dandan. Ọmọ ló sí ní kíláàsì òun, ìwọ ń fọ́ sára ilé. Ó lè gbọ́ ọmọ mi náà tó tún dájọ́ ọmọ yìí lọ náà. Kò sí mọ́tò special ń pa ọmọ ọ̀dọ́ awítọ́ ní pé mi láìkí irú ọmọ yẹn sí mi.
Ó ṣe jẹ́ pé òun ló sọ fún mi, ó ti má sọ fún mi pé àwọn compatible lè gbowó ló ń sọ, ó lè lóun ààyè ẹ̀gbọ́n mo fẹ́ ṣèkọ́ lulẹ̀, ó lóun ààyè òun ló sọ fún mi pé ẹ wò mí.
Fọlárìn. Fọlárìn. Ọ̀rọ̀ ọ̀rọ̀ ṣojú lásán mọ́.
Ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò ni.
Amúrọ̀, what's up, girlfriend?
Báwo ni? I'm fine, jàre. Kú ìjókòó, ṣọ́ wa pa.
Báwo ni ṣe? Ìjókòó ni o, àwọn ti jókòó láti ẹ̀kọ́ bẹ́ẹ̀ tí ẹ̀ entertain wa àbí?
Má bínú, mo ń wẹ̀ látẹ̀kùn ni.
Pẹ̀lẹ́, ẹ̀hẹ́n, like I said, má jẹ́ kí n tiẹ̀ fi ọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Ọ̀rọ̀ tí mò ń sọ fún ẹ látijọ́ yìí, ṣé o ò tiẹ̀ fẹ́ mu lù rárá ni àbí mo tiẹ̀ ṣe ń sọ tó ń gbé tí ọ̀tún wọlé ló ń gba tòsí jáde because me understand.
Ọ̀rẹ́ mi, báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Tó ọkùnrin tí wọ́n rí níta dà báyìí. Àwọn pípọ̀ yẹn ò gbádùn náà, ẹ̀kọ́ ń pọ́n wọn lé ni. Wọn ò ṣe fẹ́ ẹ̀. Ṣé ọkùnrin tó máa fẹ́ láàárọ̀, tó máa dọ̀sán, tó máa lóhùn ò ṣe mọ́? Àbí tó yẹ pé gold digger ni wọn, owó ẹ̀ gangan lọ́wọ́ àfta. Ṣé yẹn ló fẹ́ sọ ni? So èwo ló fẹ́ kí n fẹ́ nínú wọn?
Ẹgbẹ́ mi sọ̀hún, gódìgà olóṣìwò ni. Ẹ̀ ṣo ti try nǹkan tó fi mọ̀ pé gódìgà ni wọ́n máa rí ni? Àbí kò sẹ́ni tó sọ fún ẹ pé gbogbo nǹkan tá à ń sọ yìí game of luck ni? Wo bí báyìí. Àwọn àgbà bọ̀ wọ́n ní àpọ́nlé ò sí fọba tí ò lólórí. Àpọ́nlé ò sí fólórí tó ní pálásì tí ò ládé lórí.
Okay.
Obìnrin ní Ẹmúrewá, I am telling you. O lè ní luck ń sìn kó jẹ́ pé tó bá choose, ó lè jẹ́ best of the best ló máa fẹ́. Gbogbo àtọ́ bá ti lé ogbó wọn dà láláyé wo bí èmi ò fi rin lúrin o. Òun rèé. Ẹ mi ò lè ṣe lè kò dìgbà tó bá di òde ìdí kan kó máa pọ̀ rẹ́ ẹ̀kan wá kó máa kó wá ẹ̀pọ̀ ẹ̀mí ò ráyè. Ó mọ̀ pé mo kórìíra.
Ah.
Kò kó ṣì lọ bá yẹ pé kò tó ń ṣe kọ́nà nìyẹn kó tètè já àmọ̀ torí ọ̀rẹ́ ò yé mi. Adé máa lé ọkùnrin wà máa lé ọkùnrin ó eléyìí máa fẹjọ́ ẹ̀sùn mi tọ̀hún máa fẹjọ́ ẹ̀sùn mi.
Ah. Èmi ti gbọ́ ẹ, máa gbìyànjú ajé.
Wàá gbìyànjú tó ti sọ fún mi látijọ́ ìmọ̀
Àmọ́, yá gbìyànjú náà ni mi ṣáà lè lọ tó sọkùnrin fún ara mi.
ẹ wọ́n pè é wọ́n lò dáhùn náà ṣé mo jálejò sí ẹ ni.
Jẹ́ kí mi wá, tí mi bá wá, máa, I'll think about it.
I think about it. Ó máa dùn ẹ́ gan-an.
Ẹ burú ni gẹ́ ẹ ó gẹ́ wọ́n ti tún fẹ́ tóbi jù ọ lọ. Ẹ máa tóbi sí mi lọ́rùn. Àìwá ẹ̀yin tẹ̀ wá sùn, ẹbí ọ̀pá kú bí ọ̀la sí i la.
Hello, Kéṣì. Báwo? Ah ah bro, ó yẹ kọ́kùnrin ti balẹ̀ lórí màtá yìí náà. Ah ah, why tó fi sọ̀rọ̀ báyìí?
Bro, ó ṣe bí àsè now. You don tey for this thing. I don tell you, arúgbó la máa lò. Arúgbó la máa ṣó o ṣáà mọ̀ ní ọyí mi ká ní. I dey always dey with them. Arúgbó la máa lò ní sùúrù. O ṣáà ti mọ̀ ní o mọ̀ pé mi, I dey always dey with those old men, old men, old men. O mọ̀ now. Yeah, o simple. Yeah, bro, yeah. Just chill, yeah, just chill, chillax, o mọ̀. Eh, arúgbó la máa lò, yeah, bro. It's done. Done already, just calm down. Ó ti yẹ, ó ti lọ bẹ́ẹ̀ yẹn. Má ṣe bí àsè. Mo ti ṣètò gbogbo ẹ̀, mo ti ṣètò gbogbo ẹ̀. Ẹ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Káyì mọ̀ kú ẹ́. Wọ́n jẹ́ bá wà bá kàmí lọ́nu. Ngbà ayé rẹ̀ ò ní bàjẹ́.
Grandma, kí ló ṣẹlẹ̀? Ah, ẹ̀dẹ̀ máa pèèyàn ń pè.
Sọ̀fẹ́ kú báyìí, sọ̀fẹ́ kú báyìí.
Kí ló dé?
Ngbà báyìí pé fáṣíkà. Bá gbé fáṣíkà.
Ó ti yé mi, ó ti yé mi.
Bá pè é.
Hello sir. Ẹ káàárọ̀ sir.
Bámu bámu.
Grandma ló fẹ́ bá yín sọ̀rọ̀.
Bámu mọ́ bọ́ ṣe tún jó pẹ́lẹ́wọ́ rẹ̀ fáṣíkà fáṣíkà.
Ó yẹ gbà.
Dákun sọ̀fẹ́ kú báyìí. Àbí àmọ́ṣàdúrà mọ́ṣàdúrà tó bá fẹ́ káàdúrà rẹ̀ ó gbà kàmílà nílé mi ní ìsìn ní ìsìn ní ìsìn. Fáṣíkà bá kàmílà ogún wọ̀lú ọ́. Ó tán kò sí wàhálà bá ń pa bá ń pa bá ọ̀lù rẹ̀ bá pa.
Grandma, kí ló ṣẹlẹ̀?
Bàtìyà fáṣíkà ni ó bá parí gbogbo yòókù.
Transport lẹ́ ń lò ní ẹ ló jẹ́ kí ló dé?
Bẹ́ẹ̀ ni sir, kò sí network yẹn slow, that is why.
Oh, ok, ẹ bọ̀ má gbàgbé o àti lọ, ó mọ̀ pé àwọn kọ́sọ́mà wàhálà wọn ti pọ̀ jù, so má gbàgbé àti lọ lóòdì géèmù ẹ̀ sódà ẹ̀hẹ́n mi fẹ́ wàhálà ẹni tó bá jẹ mi tí fẹ́ wàhálà ọkùnrin rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ló ṣe wọ̀ tó dúró play game tó bá wà play game èwo ni.
Sir, Bọ̀dá Bólú wá síbẹ̀ lánàá, wọ́n wá play game, wọ́n dẹ̀ sanwó. Wọ́n ló fẹ́ play fún wọn, wọ́n ṣàpàkì fún ẹ pé ẹ bẹ́ẹ̀ ni.
Bólú tata tó ní dread báyìí. Wọ́n máa wọ̀ wọ́n ti rí pé gègé sì ní ẹ máa wọ̀ wọ́n rí kó ṣẹ̀dé ni màá mọ mú ìmá sọ́ọ̀tì bólú tiẹ̀.
Okay sir.
Ta game tó máa ta ṣé tó bá close ni.
Ẹjọ́ close. Amúlùdùn tí wà òrìdé.
Alamúlùdùn.
Màlẹ́kà ni.
Oh, ó yé mi.
Ah, ọba yọ̀gbẹ́yọ̀gbẹ́.
Nígbà tí game bá close nísìn.
Wọ́n mọ̀ bẹ́ẹ̀, màláìkà wà.
Ewu lọ tún ṣe ń bá yọ ẹ̀.
Ẹ ṣé mi ò mọ̀ pé ọ̀dọ̀ bàbá bọ̀bọ̀ mi báyìí mo ti máa ń play ṣọ́rọ́ gèmù.
Ẹ̀ẹ́.
Àti wípé ìwọ ọmọ mò ń dúró dè mí báyìí.
Ṣé wọn náà tẹ̀sí máa ń gbọ́ nípa tàtàtà tí máa ń fún oúnjẹ ẹ̀?
Ah, ní gbogbo last week wọ́n bìzà lọ ládùúgbò mi ní gbogbo last week yẹn.
Ọ̀yà náà ẹ̀ báyìí pé ẹ̀ kò sọ̀rọ̀. Ó yẹ pé ẹ̀yin èèyàn yìí sọ́kọ̀lá sọ́kọ̀lá tún ń géèmù sí i, ẹ kì í padà mọ orí rẹ̀.
Kò wá ṣe mí o.
Bí wọ́n tó bá tiẹ̀ fọ́ àgàn lówó gan àgàn wà dúpẹ́. Ẹ ṣáà tàn kọ́ tẹ́ mọ́ ta game máa close.
Mo tẹ̀ mọ́ ilé pàdí mi ló tẹ̀ ó ṣọ̀gàn ó yá ẹ bá play ẹ̀ single nine.
Ní báyìí ó yá pé ẹ̀hẹ́n.
Pẹ̀mí làjọ kò mà jó, mo pàdúdà yìí, mo rú bàbá sẹ́nilá olúwa wọn. Kábọ̀ wá wá, tá ló bèrè?
Ẹ jọ ẹ ò Mr. Bólú ni mo béèrè.
Bólú lọ pè lọ́ọ́ fi dà á lẹ̀ gàràgà ẹ̀ lè rí lójúmọ́ mọ́ ti débi iṣẹ́.
Wọ́n sí nílé báwo, wọ́n jẹ mí lówó, wọ́n ṣe ní sínlé. Wọ́n jẹ mí lówó ni.
Ẹ dúró ní ọjà lọ́wọ́ iṣẹ́ kílẹ̀ ẹjọ́ dàpọ̀ tí ń jẹ́ lọ́wọ́ dàpọ̀.
Fáyà wọ́n fáyà gan lọ́dọ̀ wa o. Wọ́n ta tẹ́tẹ́ ni, ń dẹ̀ máa gbowó mi léni.
Èwo ní jà padà?
Fáyà ni pé wọ́n ó kéré ju àrírú ẹ̀rí, wọ́n á ta 15,000, 20,000.
Bọ́ọ̀kú wá! Mo kú.
Owó tó kéré jù ni mò ń sọ fún yín yẹn màámi. Máa gbowó mi léni báyìí.
Fèsì fá. Mo kú. Ọjà mi náà lówó lẹ́kọ̀ọ́ fún sàn. Ó ti lọ bí oṣù pa mẹ́fà báyìí.
Máa gbowó tèmi o, máa gbowó tèmi báyìí.
Wo mi, o lè tó bẹ́ kíjà lélẹ̀ kí rẹ̀ kẹ́ẹ̀kan. Èmi ò gbé bòrùn kan fún ọ. Ọ̀rí ọkọ mi. Ṣáàrí tó bá ti ń tó bí aago 9 lọ́wọ́ alẹ́ fẹ́ẹ́rẹ́fẹ́, ìwọ máa bọ̀. Yìí tọ́ka fún ọ, yìí fàlẹ́ ọ lọ́ọ́ báyìí.
Ẹ wò ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ṣe rí èmi mi tẹ̀fẹ́ mọ táìmù tó bá wọlé, máa gbowó tèmi ni. Ṣe rí mi ò kò bá jẹ́ wèlé yín lọ́fẹ̀ẹ́ fi ta. Màá gbà lọ́wọ́ wọn, mi ò ráyè o.
Olúwa ò fẹ́ bá ṣe ṣe ọkọ̀ bú ọkọ̀ tọ́jú lẹ́nu ọwọ́ ayé padà bẹ́sù ti fẹ́ ni. Ó wà bọ́ pé èṣù ránṣẹ́ èmi àti èṣù àti wọ́ àjọwọ́ Lọ́wọ́ ìyá àgà mi, èmi kò sọ bẹ́ẹ̀.
Ẹ fẹ́ǹsì.
Ọ̀rẹ́ mi, báwo? Lílọ ló ń lọ yóò lóyìnbó ló ń lọ yóò jẹ́jẹ́.
Ẹ ṣe jàre rẹ.
Kò mọ rántí ọmọ ẹni tí ò ń ṣe o. Àwọn obìnrin wọ̀nyẹn kó ṣọ́ra fún wọn o. Ìjọba bẹ́ẹ̀ ni o. Ibi tí èèyàn bá ń lọ, èèyàn máa ń kọjú sí bí òkú mọ́lé o.
Bẹ́ẹ̀ ni, ṣé o mọ̀ ọ̀rọ̀ rẹ̀ tó ní ni?
Mo mọ̀, mo kàn tún ní kí n tún sọ fún ẹ náà ni.
Ó yẹ kó tẹ̀ mọ̀ mi láti ilé pé o ṣe gan, mo really appreciate.
At least you are welcome.
O ṣe gan, o ṣe, o ṣe, o ṣe.
You are welcome.
Bàbá Túndé yìí ṣó tẹ̀ gbọ́ rẹ̀.
Àwọn náà gbúrò gbogbo àjàre.
Ó fẹ́ ó kàn ń pè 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 láti mọ́ kí ló ń ṣe bọ̀bọ̀ ṣe nígbà tó ti gbọ́ pé ní ìwọ̀ ń tó ṣe ní tó ń ṣe báyìí.
Ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò ni. Ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò ni. Ìfẹ́ tí mo ní sí yẹn kì í ṣe tán rárá. Okùn ìfẹ́ o, ó lágbára o. Abẹ́lẹ́jàyàn kì í ṣàyè ẹ. Abẹ́lẹ́jàyàn kì í ṣe sọ ẹ. Ìran abẹ́lẹ́jàyàn ẹkún àṣedànù.
Gbọ̀ngbọ̀nà lè kọ́ lẹ́sẹ̀ máa yá dáa. Aráyé lè kọ́ ní lẹ́sẹ̀ kó ju gbogbo lọ. Ìgbà tí mò ń tiraka o, tí mò ń tiraka, tí mò ń tiraka kákáká, tí mò ń ṣeré tí mò kò sẹ́ni torí mi ò tí n bá lówó tán, máa kíká.
Ẹ jà lọ, ẹ jà lọ ọmọdé, kí ló ń pè mí fún?
Basira, Basira, kí ló tún ṣe báyìí? Kò sí oúnjẹ tó ń gbé fún mi tó tẹ́ mi lọ́rùn yìí. Ẹ́ ìwọ tó pé tó bá gbóúnjẹ fún mi tẹ́lẹ̀, ó máa kúnnú abọ́ ni, ó wà ní pé ó fún mi ráìsì kékeré ẹyin kan, àkòdá o, inú mi ò dùn.
Ìjà lọ, ọlọ́mọdé ò jẹun kú, ò ní tẹ́lọ́rùn o. Ládùúrú oúnjẹ tí mò ń bù fún ọ, èmi gan ìrírú rẹ̀ jẹ́nu ilé. Ibo oúnjẹ fún ẹ tó fẹ̀yìn lé lórí. Ọgọ́ gbọ́dọ̀ mọ̀ pé mò ń gbádùrú oúnjẹ fún ọ. Mo tún wá gbé fún ọ tán tó wá ń sọ̀rọ̀ pé iye oúnjẹ tí mo gbé fún ọ kéré. Abúlé yín ló rò pé ó wà ní.
Mo ṣeré ni Basira, ó mi kí n máa wà ọ́. Sórí gbogbo abẹ́rẹ́ tó ti dógun yìí, kò sí nǹkan tó fẹ́ jèrè bọ́ bẹ́ẹ̀. Èmi nísìn ọ́ìlì mi máa ń sán dàlẹ́ ni, kódà wọ́n lè fi ọ́ìlì abẹ́ mi, wọ́n lè fi fíìlì títì níbi tó pọ̀ dé. Basira jẹ́ ń dá sí ọ lára kó ti pé gbogbo ẹ̀ mọ́ máa rin. Kò dá tí àṣẹ ń jẹ. Ó ti tọ́dún 2 nísìn tọkùnrin ti wọ wá bí. Ó ò lórí ọkùnrin kankan. Èmi ti wá dúró tán nísìn. Sọ pé ọmọ mẹ́rin ló bí. Bàbá ọ̀tọ̀ọ̀tọ̀ mi ń bínú lé lórí. Gbogbo ọmọ mẹ́rin tó bí ẹ máa kó wọn bọ̀ ní ọ́fíìsì mi.
Ẹ́ ọ́fíìsì náà dà? Ṣébì? Àánú rẹ̀ ṣe mí, wọ́n tó lé ọ, wọ́n lé ọ dànù, èmi nìkan ni ó kù bí.
Ẹ pẹ̀lẹ́ Ọlọ́run.
Èmi lẹ̀mí ọ̀gá.
Olùṣẹ̀mí ọ̀gá ó ṣe fìlà bí àwọn káyèkó oníwọ̀n ni ẹ̀mí ọ̀gá jẹ́jọ́ ló lẹ̀mí ọ̀gá. Èmi tí mo mọ́ ọwọ́ bí tí mo ní ojú èèyàn láyé nú èsì, èmi gan rí èsì gbà, wọ́n ń sun nú èsì, òun dún nú èsì, òun wá ní ọ̀lẹ̀mí ọ̀gá. Ẹ ọ̀dà kò sí wàhálà.
Èmi ò mọ̀ pé jẹ́ dáadáa tó pè mí fún ni. Wọ́n tún pè mí mọ́, ó bá fẹ́ gbé pè mọ́ pè mí mọ́. Bébí ọ̀pá ṣége ọ̀sẹ̀ bẹ̀rẹ̀ nínú ilé mi.
Olórí ibú náà ló fi rí ilé ọkọ gbé ọmọ mẹ́rin, bàbá mẹ́rin. Nínú ọmọ mẹ́rin, handicap méjì wà nù wọn, arara dídìrín, ìkan tó máa ṣe bí ọ̀bọ, ìyí ìkẹta kódà ó lè mọ̀sán lójú omi kí wàá lọmọ wèrè tó bí. O tún máa ń ṣakọ, afẹ́ máa gírísì ọ́ìlì ẹ̀, o tún ṣakọ wọ bí. Basira bó ṣe wá ló ṣe lọ, alágbàkó.
Oh, babe.
Yes, dear.
Ọlọ́run, in fact, inú mi kàn ń dùn ni.
Okay.
No, as in, in fact, mo enjoy ara mi to the fullest.
Inú mi ti ẹ̀dùn pé o really enjoy ara rẹ̀. Fún tó jẹ́ pé wàá ṣe ó máa sùn ẹ̀.
Mi ní parọ́ tán, your energy is top notch.
Really?
Really.
Thank you. Ṣé dear?
Anyway, kí ni wàá rò pé a máa ṣe báyìí? Next agenda.
Èmi náà tí ń rò tẹ́lẹ̀, mo feel pé bóyá kó wá nǹkan ṣe, wàá máa lọ láàárọ̀, wàá máa bọ̀ lálẹ́, tí èmi náà bá dé dé àjọ máa pàdé nílé lálẹ́.
Ó ṣe pé kò wùn èmi náà, but mo ṣáà ti explain everything fún ẹ.
Èmi náà understand, but màá gbìyànjú agbára mi at least kò tí ì rí nǹkan wá ṣe.
Ẹ máa appreciate baby.
I'll do that, don't worry.
Ó ṣe ìfẹ́ mi, ó ṣe. Yes, I love you.
I love you too, baby.
Ayé nǹkan bá yọ̀ mí jẹ́ o, torí fìtì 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 fìtì. Mo wá àkùkọ díẹ̀ mẹ́ta.
Ẹ ṣáà sọ pé mo tẹ̀ díẹ̀ jẹ ni.
Ọjà nígbà tó ọ̀tà díẹ̀ jẹ, mélòó ló ti tà tọkọ rẹ̀ fún mi, mélòó ló ti tà?
Tó bá jẹ́ tìyẹn, ṣẹ́rẹ́ adìẹ yín àkẹ́kọ̀ọ́ láì mẹ́wàá mo ti tà. Fún yín o.
Ayé o, irọ́ ńlá, irọ́ kékeré, irọ́ ńlá, irọ́ ni. Ṣé àwọn táwa kọ fún mi, ṣé mo wá polú ni? Gbogbo ẹ̀ ṣe wá lọ tí mo.
Grandma, ṣé kìí ṣe pé ẹ ti lọ da owó nù mí tẹ́tí lọ ra wọn lọ ra nǹkan tà? Owó tí mo kó fún yín, ó pé 10 o.
Ọjọ́ 10, ọjọ́ 10.
Ẹ màmá, mo wà ní ibi iṣẹ́ sì ni kí àtìkà mú ìwé wá fún mi, wọ́n ní ẹni kì í jáde nílé. Nǹkan tó ń ṣẹlẹ̀ ò yé mi, kò ṣe pé mo jẹ́ owó ilé àbí owó náà kan àbí kí ló ń ṣẹlẹ̀ màmá?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, èmi ò ṣe bẹ́ẹ̀.
Grandma, kí ló ṣẹyìn àti tẹ́nàtì yín?
Àjà mo yẹ pé fáṣíkà kọ́ ha wò kó jáde. Orí ìjẹ́ mi ò gbẹ́ bá àyà mi ò gbẹ́ dídí. Èyí ti jẹ́. Ìwọ kọ́ arúgbó lè wọ́n fẹ́ lò. Arúgbó la fẹ́ lò. Èèwọ̀ èèwọ̀ orí mi ò gbẹ̀bọ̀. Wọ́n nígẹ̀ta bẹ́ẹ̀ ni wọ́ abẹ́gi táwọn wò nílọ́gbọ́n rìmúṣù ní rìmúṣù àwọn èèyàn pé ó túbọ̀ báyìí, ó túbọ̀ báyìí, arúgbó la fẹ́ lò, arúgbó la fẹ́ lò.
Ọjọ́ òní yẹn ṣẹlẹ̀.
Èmi kọ́ wọ́n yà pé fáṣíkà ẹ̀ ha owó ẹ̀kọ́ jáde.
Àbí ọjọ́ tí mo ń receive call tí mo bá colleague mi sọ̀rọ̀ nípa irọ́ kò rí bẹ́ẹ̀ màmá, òṣèré orí ìtàgé lèmi, so colleagues mi tí mo bá sọ̀rọ̀, à ń sọ̀rọ̀ nípa àwọn arúgbó tá a fẹ́ fi ṣe, tá a fẹ́ fi play àwọn, àbí àyíkẹ́ ò ṣàlàyé fún wọn ni àwọn arúgbó tá a fẹ́ lò sí àwọn rules wa là ń jọ ń sọ.
Grandma, ẹ mọ iṣẹ́ tó ṣe ni kì í ṣe yahoo.
Ṣàfù ni ó.
Kì í ṣe yahoo, àwọn tó máa ń ṣiṣẹ́ tíátà, àwọn fíìmù. Wọ́n fẹ́ ṣeré iṣẹ́ wọn ni.
Màálù.
Wọ́n dẹ̀ ń wá arúgbó tó máa lò fún fíìmù tó fẹ́ yà láìpẹ́ yìí.
Ẹ̀ẹ́dẹ́ àmà ìgbà yóò mọ̀ pé gbàgbó la fẹ́.
Torí bẹ́ẹ̀ lẹ ṣe sọ pé kí n pe kí á ti kà fún yín.
Ó yẹ ìgbà tó kí mo ní ẹ̀rù bá ọ. Ọmọdé àdẹ́gbẹ̀rù lẹ́rù ọba. Ní ó wá tún ṣe báyìí, ó wá tún wò báyìí, ó wá ṣe arúgbó la fẹ́ lò. Ọlọ́yìn mi ò gbẹ́ bọ́ àyà mi ò gbẹ́. Tàbí ọ̀pọ̀jọ́ ọkùnrin rẹ̀ tẹ́gbọ̀n yín pa.
Kò yẹ kẹ́ wá fún wọn, yẹ kẹ́ ẹ kọ́ sọ fún mi náà kẹ́ ẹ béèrè lọ́wọ́ mi.
Ah, bọ̀dá mi.
Bóò ni?
Àrípẹ́.
Ǹlẹ́, òkú ọjọ́ mẹ́ta.
Yes sir. Ọjọ́ kan pẹ̀lú. Ṣé bí yóò dẹ̀ wá nira fún yín láti get?
Ah, ó nira o. Ọ̀kadà kan gbé mi, ó gbé mi lọ bí kán bí ọ̀nà inú igbó báyìí. Ìgbà tó yá ni wọ́n ní kì í ṣe bẹ̀. Ìgbà tí wọ́n tún padà wá dé, nígbà mo pè ọ́ tá a gbẹ padà dé ẹnu géètì mi, àwọn security wa ní wọn ò lè wọlé o. Mo tún wá pé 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 kò wá tètè wọlé. Ìgbà tí ó wọlé náà ní ó dìgbà tí wọ́n bá bọ̀ sọ̀rọ̀ kémi ó tó lè wọlé. Ah, èmi àwa mọ̀ pé GRA lọ́dọ̀ yín ni.
Ibi ìgbà wo ṣe jẹ́ àríbọ̀dá mi, estate níbí.
Ọgbọ́n tí GRA àti estate ṣé kan náà kọ́ ni.
Bọ̀dá mi, ṣe rí kí n má parọ́ tán yìí, kẹ́ jẹ́ ààrẹ orílẹ̀-èdè kọ́ńtírì mi. Tí ẹ bá débi tí mi bá ti bá wọn sọ̀rọ̀, ẹ lè wọlé láéláé.
Kí ló wá lè tó bẹ́ẹ̀?
Ah, estate níbí yìí, àwọn nǹkan tá à ń sanwó ẹ̀ nìyẹn, security ni. Security bíi ó tight bàjẹ́bàjẹ́, ó tight gidi ni. Kí lẹ fi ṣeré yìí?
Ọlọ́run náà ní dáàbò kò bo oníkálukú.
Bẹ́ẹ̀ ni náà, bẹ́ẹ̀ ni náà. Ah, but àwa ń sanwó security àdẹ̀ rí àǹfààní ẹ̀. No, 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 no.
Ǹlẹ́ o kárí àbúrò mi?
Great job. Yes sir.
Ǹlẹ́ o, ìyàwó rẹ̀ ń kọ́?
Ah, ìyàwó mi lè máa bá lé ní tàǹbà. Ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́ mà níyàwó mi. Ìyẹn ti lọ sí ọ́fíìsì ẹ̀, ó ti lọ sí company ẹ̀.
Ó lọ bí iṣẹ́.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ọ̀kárí. Bólú, sá, ọ̀rọ̀ tí mo fẹ́ bọ̀ sọ, mo dé yìí, mo kí ajé kú kalẹ̀ o. Dákun torí Ọlọ́run, o ti débi tó ti là báyìí o. Fi ara rẹ léra sórí kíní tó máa ń ṣe mù. Bọ́ọ̀ta tó ní ó fi 1,000 sí, ó fẹ́ rí 10,000 nǹkan má ṣe mọ́ o. Àwọn kíní tó máa ń ṣe ọmọ, sẹ́mi ní tún máa rán ọ létí ni.
Oh, ṣé too sure? Gógó. Àbí kí n pàmò ẹ̀?
Ọ wà fi ilẹ̀ ò ní ṣe mọ́.
Torí gbogbo ẹni tó bá ti ń ṣe nǹkan bá owó tí ì tówó lọ́dọ̀, owó ti tówó lọ́dọ̀ rẹ̀ báyìí.
Ẹ ní sùúrù bọ̀dá mi, kí lẹ fi ń ṣe lé bí ọmọ ejò yìí? Kí yàn gbé over 1.5 àbí gógó àbí straight straight winning direct. Ṣe rí tí ẹ bá fẹ́ wá, tí ẹ bá tó bá jẹ́ pé sáìdì bàbá Ìjẹ̀bú ni bọ̀dá mi, tí ẹ bá lọ rí nọ́mbà 3 direct tẹ lọ pa àmọ́ ẹ̀.
Yé! Lẹ́nu rẹ sọ̀rọ̀ jáde, mo ń sọ̀rọ̀ à ń wíru ń wíru, à ń wíru ń wíru. Dákun torí Ọlọ́run, ńgbà tọ́lọ́run ti dá ọ lọ́lá, tó ti délé ọlá, kí ló tún wá kiri? Ọmọ fi kọ́bọ̀ wá ẹgbẹ̀rún kan.
Ẹ wo bọ̀dá mi, kọ́kọ́ mi ò yé yín. Ṣe rí olówó, owó tó lówó, olówó máa wówó sí i, olówó máa wówó sí i.
Àmọ́ wíru ọ̀hún wíru, ó ti délé owó níbi tó ti soríire. Òun padà sí ọmọ pé lóòótọ́ náà kò yẹ kó o kó wá bí, torí nílẹ̀ Yorùbá ọkùnrin yìí kó lọ bá obìnrin nílé tiẹ̀.
Bọ̀dá mi, ẹ̀dùnà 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 kí owó àgbọ̀nrín èsì rẹ̀ ṣì ń jẹ lọ́bẹ̀ yìí, àwọn old century kìíní lẹ̀ ń sọ yìí. Ẹ dúró náà, nígbà tí ọ̀rẹ́ yẹn bá kọ̀ tí ò dáná, tí ò káyàn, tó wá dáná rẹpẹtẹ, tó wá wá bàbá tọ́kí tó tún yí látà tí tọ́kí yẹn, bọ́dá mi tó dúró re, kí lẹ̀ ń sọ yìí? Èèyàn ń jẹ́ ní mọ̀nà káyé. Ẹ wá ń sọ̀rọ̀ pé kíní ẹ̀yin náà wulẹ̀ kẹ́ wọnà kọ́, ṣé kí n tún máa parọ́ tán ìbọ̀dá mi? Eléyìí kékeré ní lẹ́gbẹ̀ẹ́ yìí tí àwọn ìṣe ń fa o. Ọlọ́ bọ́dá mi tẹ bá débẹ̀ máa kí ajé kú kalẹ̀.
Ara tí mo sì ń sọ fún ọ náà nù, mo kàn wí tèmi náà ni, kò sí ní tí ò ṣẹlẹ̀ rí, gbogbo ní tí ó bá ṣẹlẹ̀ rí kò sí ìsí. Tèmi ń bọ́ ọ sọ ọ̀tọ̀ ni, sọ̀rọ̀ mi ti yé, n ò ní kó o mọ̀ dùn o, ayé wa náà ti dà, mo ti dé ibi táyé rẹ ti dà, ibi táyé gbogbo wa ó ti padà dáa rí.
Ẹ bọ̀dá mi, ẹ ti ń mix ẹ up, ẹ ti ń mix ẹ up. Ṣé àwọn pé láti lè mo máa ń sọ fún yín pé ẹ máa ń dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ ṣe kó lè dá fún èmi nìkan ṣoṣo. So tó bá dá fún èmi nìkan ṣoṣo, mo ṣẹ̀lẹ̀ wá ronú ṣóyè yín bẹ̀rẹ̀ pé màá ronú kàn yín, but ẹ pé ẹ ó ti dá fún ẹ má máa kó pọ̀, ẹ ti ń mix ẹ up.
Ó ti dá bẹ́ẹ̀, ara rẹ nìkan lọ fẹ́ kó dáa fún.
Kó mi sọ pé mi ní mí sí yín lára, màá mí sí yín lára.
Ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò ni.
Ah, lovely my son. Daddy ẹ ló ń bẹ sọ̀rọ̀ o. Mo lérò pé bóyá bàbá ìyàwó ẹnìkan ni mo bí ẹ, mo bí ìyàwó ẹ. Tó bá ti sẹ́ni tí ń fẹ́ wọ́n sọ fún mi, ọmọ ni kò tí kọjá nínú lọ́wọ́ bàbá ẹ̀. Mo jẹ́ trust ẹ̀. Ah, kò ní sọ fún bẹ́ẹ̀ ẹ. Ẹ máa lóra ẹ gbó pátápátá lágbára lọ. Bọ́ọ̀lù àti fẹ́. Ó yá wẹ́ náà wà bí ó yá bá sọ̀rọ̀. Okay.
Hello, darling. Báwo ni ṣe wà gbà? Wọ́n wà dáadáa dì lọ. Èmi náà ní pẹ́ kúrò lọ́dọ̀ wọn sí mo join you soon. All right, darling. See you.
Ah, ṣé o ti rí ń sìn? Ìwọ nìkan ló gba kìsìn but mo láìkẹ́ bẹ́ẹ̀. Mi ní wá ti ṣe God bless you. Ẹ ṣé o.
Oúnjẹ tẹ́tẹ́ gbọ́rọ̀ sí daddy lẹ́nu, mo ní gift fún yín.
Ah ah, èmi nìkan tán. Lọ́wọ́ wà ló dúró.
Àbí everybody ló dùn irú ọmọdé bá jẹ́ àbúrò pé ó jẹ́ ìgbọ́dọ̀ sí dájú lẹ́nu àbá ọmọ agbọ́dọ̀ sí wọn náà lẹ́nu.
Àmín.
Má bàjá o, má bàjá o.
Abẹ́lẹ́jayán kì í ṣe sọ ẹ́. Ìran abẹ́lẹ́jayán ẹ̀kú àṣedànù.
Anything tó bá ti ní jẹ́ kí n mọ̀ náà. Mo dẹ́yìn bẹ́ẹ̀ sí mo rí pé cement bag méjì sí wà bẹ́ẹ̀. Mi ò fẹ́ kí iṣẹ́ dúró tí cement bá ti fẹ́ tán jẹ́ kí n máa mọ̀ ká máa gbé wá sí náà. Iṣẹ́ ìgbúdọ̀ máa lọ ni mi ìfẹ́ kó dáwọ́ dúró rárá. Yà mo ti rí sọ́kàwé rẹ̀ ṣe ó wà òkè. Ó láìpẹ́. Ẹ láìpẹ́ wà òkè. Ẹ bọ̀ mo fẹ́ kẹ́ tètè mọ bẹ́ẹ̀ ṣe máa round up pẹ̀lú bíbá because mi ò ní much time. Mo lè rá àwọn blọọkì yẹn náà mo rí pé ó ti fẹ́ tán. Order for more tó bá ṣe need ó mọ̀ pé a ṣì máa ṣe fẹ́ǹsì iwájú yìí. It's okay. Kò yẹ mi ì fẹ́ ká dúró rárá. Anything tó bá ti ní jẹ́ kí n máa mọ̀ owó ò ṣe problem. Alright, èmi náà tún pè é later. Mo mọ̀ pé lóòrẹ́ mi tiẹ̀ máa dùn báyìí gan tó bá rí. Jẹ́ kí n tiẹ̀ pè lórí fídíò call bóyá tiẹ̀ máa gbé. Hello ọ̀rẹ́, báwo ni? Báwo lọ̀hún? Mo ṣáà ti rí ibi tí mo wà. Mo sọ pé màá pè ẹ́ tó bá dé site náà. Ṣé wọn náà ti ń rí ilé ẹ bẹ́ẹ̀? O ti rí látẹ̀gbẹ́ yẹn. Bẹ́ẹ̀ ni, mo rí Sọ́kà wo èèyàn rí wọ́n ṣe orí kó fine gan. Very solid. Iwájú yẹn ló wù yẹn. Orí pọ̀ try gan. Àwọn engineer yẹn mọṣẹ́, mo sọ fún ẹ. So àdúró gbogbo yẹn fowó ránṣẹ́ náà làwọn náà ṣe ń báṣẹ lọ. Kò yẹ. Ṣé òun náà láìpẹ́ àbí? Mo mọ̀ pé wà láìpẹ́. Anyway, kò sí wàhálà, tó bá ti délé màá tún pè ẹ́, ṣùgbọ́n a sọ̀rọ̀ dáadáa.
Ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò ni. Ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò ni. Ìfẹ́ tí mo ní sí yẹn kì í ṣe tán rárá. Okùn ìfẹ́ o, ó lágbára o. Abẹ́lẹ́jàyàn kì í ṣàyè ẹ. Abẹ́lẹ́jàyàn kì í ṣe sọ ẹ. Ìran abẹ́lẹ́jàyàn ẹkún àṣedànù. Ológìní tàjọ́ dé o, èkúté paramọ́. Abẹ́lẹ́jàyàn kì í ṣàyè ẹ. Abẹ́lẹ́jàyàn kì í ṣe sọ ẹ. Ìran abẹ́lẹ́jàyàn ẹkún àṣedànù. Ológìní tàjọ́ dé o, èkúté paramọ́.
Gbogbo tí n bá ti ń sọ báyìí ní kó o máa tún mi lẹ́yìn sọgbọ́. Jẹ́ kí orí ìyọ́ pè mí ń fi wọ́n yìí.
Ah,
Lẹ́ kúnlẹ̀ àbúkọ̀ kọ́ ọmọ yẹn.
ọ̀rá, báwo ni?
Ǹlẹ́
Ṣé wàá pa?
ǹlẹ́ Bólú, ǹlẹ́ mo mọ̀ pé ọmọ ọmọbìnrin ní mọ́tà lórúkọ rẹ̀.
Yes, sir. Ìjú mi ti lọ lára ẹ̀.
Ọmọ ìyá ẹlẹ́gùsí tí ń bẹ níwájú ilé.
Lọ́ọ̀kan lọ́dọ̀ yẹlẹ́kọ̀ọ́.
Yóò dáa fún ọ. Sọ mọ̀ pé gbogbo wa tá à ń gbé lágbègbè ibẹ̀ náà mọ̀lẹ́bí ni gbogbo wa, kì í ṣe pé akànkọ́ létí ra wa. Sọ̀rọ̀ mi ti yé, mọ̀lẹ́bí ni gbogbo wa. Ọmọ ọmọ rẹ̀ lélẹ́yìí.
Ah, such a big girl ló ti wá dàgbà tó yìí. Such a big girl, ọmọ wọn pẹ́ dàgbà o.
Fùfú ni mọ́ àwọn ọmọ ayé òde òní, fúù fúù wọ́n ti ga. Ọlọ́run lọ́mọ tí wọ́n máa ń jẹ.
Ṣàwámà àti bọ́gà ló ń jẹ.
Sọ wá rí ọmọ yìí ládùúgbò, ọkùnrin pọ̀. Bí dúdú ṣe ń wá bẹ́ẹ̀ ni funfun ń wá, bí dúdú ṣe ń wá bẹ́ẹ̀ ni funfun ń wá, bí kúkúrú ṣe ń wá bẹ́ẹ̀ ni gíga ń wá. Ìwọ ọmọ yìí sọ́wọ́ aṣọ lé di bambóòtù mọ́yàn lọ́wọ́ ni. Mo bá pe ìyá rẹ̀, ìyún tọ́jẹ́ ìyá ìyá rẹ̀, mo bá béèrè lọ́wọ́ rẹ̀ pé ẹ gbọ́, kí ló sọ ọmọ yìí kankankan, torí gbogbo ìwà tí ń wù ládùúgbò yìí kò bójúmu. Ìyá rẹ̀ bá ṣàlàyé fún mi pé ó ti kọ́ṣẹ́ àwọn tí wọ́n máa ń ṣe irun.
Bẹ́ẹ̀ni sir, hairdresser.
Okay, hairdresser.
Yes sir.
Oh, that is lovely. Ìyẹn wọ̀ okay.
Ó ti kọ́ṣẹ́, kò wá rí owó tí ó fi ra gbogbo irinṣẹ́ tí ó fi máa ṣiṣẹ́. Ìdí rèé tí mo ṣe mú wá sọ́dọ̀ rẹ̀ pé ká tiẹ̀ jọ ká ràn lọ́wọ́, gbogbo rẹ́gbẹ̀rẹ́gbẹ́ tí ń ṣe káàkiri àdúgbò kò ní rí yùn ṣe mọ́. Ayé òun náà yóò jókòó, yóò jẹ́ èèyàn ni mo ṣe mú wá sọ́dọ̀ rẹ̀. Èló ni owó irinṣẹ́ wọn? 500,000 ni ó fi ra irinṣẹ́ tí ó fi ṣe iṣẹ́.
500. Well, anyway, ó yẹ kó tó bẹ́ẹ̀ náà. Because ọba máa fi ra dryer tó máa ra ẹ̀mí lọ wọn show glass wọn, wọn cosmetics wọn, èmi ní generator, ó dẹ̀ tún máa gba ṣọ́ọ̀bù, ó yẹ kó tó bẹ́ẹ̀, ó yẹ kó tó bẹ́ẹ̀.
Ọ̀kárí bẹ́ẹ̀ tiẹ̀ rí ọwọ́ mọ̀ gbogbo èèyàn torí ìyàwó rẹ̀ ń ṣe. Èmi bó mo ti ráyè ètò ẹ̀gbẹ́ ìyàwó mi ó tọ́dún 15 tó ti ṣe nǹkan yìí, tó ṣe nǹkan yìí bí ká ti gbárò oṣù kú nǹkan nǹkan kí mọ̀ ń bá kiri á mọ̀ náwó kan sí kíní ńlọ́mọ sọ́dà torí ẹ̀ ni mo ti mú wá kọ́ bá ràn lọ́wọ́.
Yẹ kò sí problem lórí yẹn, kò sí big deal lórí yẹn, a máa sort out yẹn. Ẹ mọ̀ pé mo sọ fún yín pé mò ń kánjú bọ̀dà torí Ọlọ́run, mo fẹ́ sáré jáde.
Ọ̀rọ̀ ò tí ì lè jáde, a lè fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀ ọ̀rọ̀ tiẹ̀ àmọ́ ni kì í sara ẹran. Ọ̀rọ̀ tí mo bá wá gangan gan ń bẹ níkùn mi wọ́n sọ fún ọ nísìn.
Ìwọ tún nìyẹn bọ̀dà ó yá àwọn.
Sọ mọ̀ pé mo wí fún ọ pé òkú ìyá àgbà ó pógún ọdún lọ́dún yìí, tá a sì jọ jíròrò pé àá yí ẹ̀yìn wọn padà.
Bẹ́ẹ̀ni, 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 that's true, that's true, that's true.
Tó ní lọ máa ṣètò.
Ẹ bọ̀ mo ti sọ fún yín náà, mo ní ẹ ṣe gbogbo ohun tó bá máa ná wa, ẹ ṣe gbogbo ẹ̀ kẹ́ forward ẹ̀ sí mi ní orí fóònù, màá dẹ̀ ṣòwò sí yín.
Kọ̀ wá dìgbà tí n bá ṣe líìsì gbogbo rẹ̀ ń bẹ nínú ọpọlọ mi. Mo ti ṣe màálù 15 là á lò, á sì lo àpò rẹsì 14, àwọn epo ata ìyókù wọn ò gbowó tí ń lọ rà.
Bọ̀dá, ṣé ní gbogbo èyí tẹ́ ń sọ yìí lọ́dọ̀ tèmi àpárá yín lè ṣe ń sọ sí, nítorí pé mi kò possible fún mi kí n work lórí nǹkan tó wà ní ọpọlọ orí yín, síbẹ̀síbẹ̀ ṣe máa ṣe quotation kí ní ẹ máa send ẹ̀ sí mi ni. So pẹ̀lú quotation yẹn, tí bá ti rí quotation yẹn, á lè ṣe owó sí yín. Àtọ́jú àti mú gbogbo nǹkan tẹ́ ń sọ yìí kò tó nǹkan tó gbé sáré náà. Ẹ yẹ send ẹ̀ sí mi, á lè ṣe owó sí yín lẹ́sẹ̀kẹsẹ̀.
Ọ̀gbọ́n bẹ́ẹ̀ tiẹ̀ rí àkọsílẹ̀ kásá kankan lẹ̀ ká kọ́lẹ̀ ká lè mọ̀ pé ń dá sí rè. Ọ̀dà bí n bá ti délé n ó sì sí ọ lónìí náà ni kò fi ránṣẹ́ o.
Kò sí wàhálà, kò sí wàhálà. Tẹ bá ti ṣe sí báyìí, máa fi ránṣẹ́.
Ọ̀rọ̀ tọ̀dọ̀ tiẹ̀ ń kọ́, ṣé n fi àkáǹtì nọ́mbà tèmi lẹ̀ mí lẹ̀?
Ah, rárá sir, mo ní account number sir.
Òní jẹ́ n fi tọ̀dọ̀ mi lẹ̀.
Bẹ́ẹ̀ sir. Ẹ má worry, màá fún wọn l'account number. Ó pè mí, mò ń lò dá.
Òpè ọmọ lè lọ ọmọ wọn di ńkọ́.
Ah, no, ah, no, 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 fast fast ni màá rí nísinsìnyí.
Ọ̀dà àkókò jọ ń lọ náà ni
Ó pè l'account.
Bẹ́ẹ̀ sir.
àjọ ń lọ ní fi àkáǹtì rẹ lẹ̀.
Okay. Ọ̀yà pé account number
All right sir, 90 12, bẹ́ẹ̀.
90 21.
Bólú! Bólú o! Bọ́ síta mi báyìí. Bólú, jọ sọ fún mi nítorí Ọlọ́run, ṣé wọ́n fi owó rán mi sí ẹ tí mi ò jíṣẹ́ ni? Àbí ìjọ tó rọlọ, àbí mo jẹun ẹ lówó ni? Kí ló dé tó fẹ́ pa mí ná? Kí ni mo ṣe fún ẹ?
Ní sùúrù náà.
Jọba fọwọ́ ṣe orí púpọ̀ ẹ̀kọ́ mi. Ẹ kí ni mo wà níbẹ̀ náà? Ṣó fẹ́ pa mí ni? Sọ fún mi. Bẹ́ẹ̀ ló ní jọ́ kìíní àná náà, ó gbé mọ́tò mi, ó mu, ó lọ tà dànù, ó lọ fi yẹ́yìn òkú bàbá bàbá ẹ̀kọ́ tó kú, ó fi yí padà. Ó tún lọ sínú àkáǹtì mi, ó bẹ̀rẹ̀ sí ní wíìdí owó mi bó ṣe wù ẹ́. Ìwọ ló ṣiṣẹ́ owó fún mi ni.
But ní sùúrù náà, ṣé ohun tó tọ́ sí ẹ kò tọ́ sí mi? Ṣé bí we are two together joined together as one.
Jọ kí ló tọ́ sí ẹ tó tọ́ sí mi? Àbí kí ló tọ́ sí mi tó tọ́ sí ẹ kò yé mi? Bóyá kò tún ọ̀rọ̀ yẹn kò tún sọ. Ó ò lójú tì, wọ́n á bú ẹ láàárọ̀, wọ́n á bú ẹ lọ́sàn-án, wọ́n á bú ẹ lálẹ́. Ó bẹ̀rẹ̀ sí ní fẹ̀ gẹ̀gẹ̀rẹ̀gẹ̀ tí ọ̀hún obìnrin, wọ́n á wọṣọ sí ẹ lọ́rùn. Ìkan tèmi mọ̀ láyé tèmi ni pé ọkùnrin òun ló máa ń gbé obìnrin sílé. Èmi ni mo gbé ẹ sílé. Wọ́n ti sú mi o. Ó tó gẹ́ báyìí, mi ò ṣe mọ́. Ṣọ́ máa bá ní tọkọ fa ní tọ̀ ya ni? Kí ló náà fẹ́ fa tèmi ya? Kí ni problem ẹ? Ó tó gẹ́ jọ nítorí ọlọ́. Kó ní kálukú ṣòwò ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Ire o.
Ọ̀dẹ̀.
Ọ̀rọ̀ yìí pọ̀ o. Okay.
Bàbá, èmi ni confam ló ń kọlẹ̀kùn.
Kọ̀ǹfàbì àbí kí lọ pé ẹ?
Confam ló ń kọlẹ̀kùn. Àdẹ̀gbálẹ̀kùn gbálẹ̀kùn.
Ìrẹ́ ògbóòdù alákọ̀wé ṣé dáadáa ni?
Ẹ wo, ẹ káàsán. Ẹ káàsán. Dáadáa ni, dáadáa dẹ̀ tún kọ́ nídàkejì.
Kí ló ṣẹlẹ̀?
Ṣe rí èmi àti yín máa jà. Nígbà tí mo fún yín lówó fọ́ọ̀mù, tẹ́ ti mú mi lọ síbẹ̀ yẹn fún inspection, mo ní ilé yìí, mo ní mi ò like ẹ̀. Mo ní mi ò like ẹ̀, kò sí nǹkan tẹ́ ẹ̀ sọ torí ṣíṣe sámọ̀lẹ̀ ń fún mi. Ẹ kì í má worry. Mo ní páànù ò da, ẹ̀nà máa ṣe páànù. Mo ní omi tọ́lẹ̀tì yẹn ò yọ dáadáa, ẹ̀nà máa ṣe. Gbogbo nǹkan tí mo complain bẹ́ẹ̀ nísìnyí wọn ò ṣe. Láàárín èmi àti yín sìn, 2 days péré ni mo ti lò nínú ilé yìí, ó dàbí pé mo ti lò 3 years ni. Ẹ wo bí wàhálà rẹ̀ máa wà, kò dẹ́ ṣe pé ó máa wà, wàhálà dẹ̀ ti ń wà báyìí. Nǹkan tí mo fẹ́ kò ń ṣe nǹkan tó le.
Kí ló fẹ́? Kí ni ntọ́ fẹ́?
Ẹ ṣe. Nǹkan tí mo fẹ́ ò ju pé ẹ bá mi wálé mi, 2 days péré mo lò ń bẹ̀ mi tí ì lọ fà. Ẹ bá mi wálé mi.
Sọ gba fọ́ọ̀mù míì ni àbẹ́wò ni bó ní ti bọ́ wálé mi? Torí bàbá ti gbalé, ó ti lọ́jọ́ méjì ń bẹ̀, owó rẹ̀ díù nù o, ọ̀sán owó mi nù. Ọ̀sán owó mi nù.
Kí lẹ wí? Ṣé ẹ̀ ń ṣeré ni?
Ìṣeré bíi bó. Ṣé kí wọ́n lọ rè bẹ́ẹ̀ gbọ́ sálángá ni? Ó ti kó lé lọ́rẹ̀ tún tí ó bàjẹ́ ń bẹ̀ sí.
Ọ̀rọ̀ wèrè wo lẹ̀ ń bá mi sọ? Sẹ́yìn kọ́ lẹ fún mi lé burúkú ni? Ṣé owó burúkú mo fún yín ni mo fún yín lọ́wọ́ fọ́ọ̀mù ẹ gbélé burúkú lé mi lọ́wọ́? Mi ì sọ fún yín pé mi ò fẹ́ lé láti bẹ̀rẹ̀. Mo nílé yẹn ò dáa.
Wọn ò fún ọ nílé burúkú.
Ẹ̀ẹ́
Wọn ò fún ọ nílé, mi bá fún ọ nílé burúkú ò nílé lọ́jọ́ méjì ń bẹ̀.
ọjọ́ méjì bíi tí mo lò bí ọdún 3 ni.
Ẹ máa ń fara mọ́ kó o sì tún yòókù ṣe kó o fara wèrè.
Kí n fara mọ́. Ó dàbẹ́ fẹ́ rí wèrè. Ẹ fẹ́ rí wèrè. Lẹ́yìn kẹ ọ̀rá bá ń wálé mi jẹ́jẹ́. Ẹ fẹ́ rí wèrè o, mi ò ṣeré o.
Ọ̀kárí, mo fẹ́ rí wèrè àbí? Dákun torí Ọlọ́run sórí gbogbo nǹkan ọba wá láàárọ̀ yìí.
Èmi ṣe bí owó ni ẹni tí ń kanlẹ̀kùn owó ló gbé wá fún mi ni ọwádé ilé bàjẹ́ tọ́lẹ̀ ṣálá sẹ́mi ní kí n lọ rè bọ́ ọgbẹ́ mi ni dákun torí Ọlọ́run kó wájú mi. Má jẹ́ wọn
Ẹ ní fún mi lè mi ara fún mi náà ńgbà tí mo ti ní pé ẹ wò ẹ wò ẹ wò ah èmi gan fọkọ̀.
Ọbẹ̀ yọ kò lè ṣe é yọ Lórí pé àgbẹ̀tì là ń gbégi ẹlẹ́ra.
Ẹ wò ẹ wò kọ́ lè ṣe sáà. Ayé yín wáyé àlẹ́ tẹ̀ fi dé má lọ ògiri mo Kò sí problem.
Kò lè ṣe é yọ sẹ́ẹ̀.
Ẹ ṣe eré lè tẹ̀ ṣe lè máa fi ṣàṣemọ. Kí ni mo tiẹ̀ sọ ẹ̀ lè ralẹ̀ débi tẹ́ máa kọ́lé. Ẹ̀yin bẹ́ẹ̀ ṣe wà yìí.
Èmi Èmi mọ kọ́ eléyìí ilé tó ń wò yìí èmi mọ kọ́ mo ti nírú rẹ̀ ó tó mẹ́rin ládùúgbò.
Bẹ́ẹ̀ ni. Ajogunlé ni irú yín máa ń jẹ́. Ẹ jogunlé ni ẹ ti gbà pé ẹ jẹ́wọ́ lẹ́ẹ̀kan pé ẹ jogunlé. Ajogunlé. Ẹ ti jẹ́wọ́.
Àwọn máa pa irọ́ mọ́ mi.
Wàláhì tó kù ní ọjọ́ orí yín ẹ̀wọ̀n lẹ máa fi ṣe. Mo promise yín. Tẹ́ ẹ bá ṣẹ̀wọ̀n.
O tó bẹ́ẹ̀ o tó bẹ́ẹ̀ mọ bá tiẹ̀ lọ o ní mo ní súlẹ̀.
Ẹ wo èyí tó kù ní ọjọ́ ayé yín ẹ̀wọ̀n lẹ ti máa lò.
Sẹ́mi rẹ Kájọ Ah kí mo lè ṣe fún ọ máa lọ máa lọ.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Ẹ jogunlé lẹ múra tó yìí.
A ní ọ máa lọ sẹ́ẹ̀.
Ẹ jogunlé lẹ múra tó yìí.
Máa lọ lẹ́yìn tí ọkọ̀ gbà ní ìsìn ọkọ̀ gbà ọ ebi bàbá wà láyé ló ńlẹ́jàre ńlẹ́wọ̀ ní mọ́ta.
Ẹ kọ́ ẹ̀ dájú. Bàbá, grandma mi sọ pé wá fẹjọ́ mi sùn. Ṣé kò sí tẹ́lẹ̀ fẹjọ́ mi sùn?
Èmi lọ ọtọ ọba yọ ba yálà ya rẹ èmi lọ tọwọ́ bá kò tọ́ ń bá sọ̀rọ̀ ọtọwọ́ bọ̀ tí ìyá rẹ ńgbà tí ń bẹ láyé kò lè tọwọ́ bọ̀ kò máa bá èmi sọ̀rọ̀. Ẹ ṣé kò tọ́ kí n fẹjọ́ ọ̀rọ̀ ẹ̀sùn ìyá rẹ ni? Kò tó ńgbà tẹ́mi rẹ jọ sọ̀rọ̀ 200,000 lèmi rẹ jọ sọ adọ́dọ̀ àbúrò mi ó fún ọ 500 ó sì tẹ́ gbogbo rẹ̀ rì èyí tó yẹ kó o fún mi ó fún mi. Ẹ̀gbọ́n náà sẹ́mi yín tán ni?
Àtàn bọ̀tá fábí.
Sẹ́mi yín tán ẹbí ẹ̀kan ralẹ̀ síwájú ilé wa ẹ ralẹ̀ síwájú ilé wa ẹ̀kọ́ lébẹ̀ ni.
Ṣẹ́yìn mọ̀ pé nǹkan wọn ni. Báwo lẹ ṣe máa ṣoore tán tẹ̀lé máa lóṣooṣù? Ẹ wo bàbá ẹ wo.
Èmi lọ́sọ̀ tí wọ́n padà jókòó tì sọ̀rọ̀ mi yọ èmi àpò bó ṣe ń rùdí. Ayé ọmọ yìí ó kí ni mo lè ṣe fọmọ yìí ṣọ́ọ̀bù rẹ̀ wọ́n padà gbiná ni yóò jó a kí mo lè sọ sí ṣọ́ọ̀bù rẹ̀ ó kí n bá tiẹ̀ jẹ́.
God. Tí màá sùn. Yes, come in. The door is open.
Ah, bro, what's up?
Ah.
How you doing now?
Mo gentle.
Ẹ kú gbádùn. Báwo ni ṣe wá? Ọ̀rẹ́ mi dà, ẹ jọ̀ọ́ bá mi pè mo ní nǹkan tó wà important tí mo sáré wá rí fún.
Ah, ọ̀rẹ́ ò mà sí nílé.
Kẹ́lẹ́ wa máa wo mo ti ń pe nọ́mbà ẹ̀ títí kí n tó wá, mo fi pé máa bá lè mo ṣe ń bọ̀.
Ẹ wo Ọlọ́run ló tiẹ̀ gbé ẹ wá because ó ti tójọ́ mẹ́ta kan tí as in àwọn nǹkan kan ti ń disturb mind mi. Mo dẹ̀ ti pinnu lọ́kàn mi pé at least ìwọ ni right person fún mi láti bá sọ̀rọ̀ láti rí lórí ọ̀rọ̀ tó wà lẹ́yìn. Sórí lẹ́nu ijọ́ mẹ́ta yìí mi ì mọ nǹkan tó ń ṣe baby mi. As in tí bá gbégbá mi ò mọ̀ gbé, tí bá gbàwo mi ò mọ̀ gbé. As in ohun tí ò tó nǹkan á kọ̀ fi kanra, á fi fàjà. As in mo tún wò ó pé kí ni nǹkan tó yẹ kí n ṣe. Mo tún go extra mile fún baby mi, àwọn nǹkan tí ò yẹ kí n ṣe mo tún bá a ṣe. As ọkọ nulẹ̀ ìgbà míì wà máa tẹ̀ wò pé okay bí wọ́n baby mi ti lọ bí iṣẹ́ kó tó dé màá tún bá a dáná kalẹ̀. Gbogbo nǹkan tí mo kàn tí ẹ ń bá ṣe, gbogbo effort mi, ó kàn ń jẹ́ kó já sí vain, as in vanity upon vanity. Ó ti change totally. So mo wá ru gbogbo ẹ̀, mo as in mo come to conclusion as in kí lèyí má bàa dàrú. Mo wá wò pé okay, ìwọ náà ló máa wà ní best position fún mi láti rí láti bẹ̀ kó tiẹ̀ bá mi intervene nínú matter yìí kó jọ, because mi ò mo rò ó mi ò rí rò, mi ò mọ nǹkan tó lè fà á.
Mr. Bolu, ṣe rí mo fẹ́ kẹ́ kọ́kọ́ erase nǹkan kan kúrò ní mind yín. Ṣe rí Múrewá tèmi, she's not the type of woman tó jẹ́ pé ó máa cheat on her husband. Ẹ má ní mind pé Múrewá ń cheat. No, she's not like that. Ṣe rí àti bí pé ń fún yín ní attitude tẹ́ wá sọ yẹn, kó tèmi náà fi ìpa lè ṣe ni pé ẹ̀yin náà kúkú mọ̀ wípé sùúrù lèèyàn fi máa ṣọkọ obìnrin. Ṣe ti understand? Probably ó láwọn wà kan tẹ̀ ń wù sí Ń bí nínú tí ò dẹ̀ mọ bóyá máa sọ fún yín. Èmi feel pé tẹ bá sì tẹ̀ dáhùn one on one lẹ́yìn àti ẹnìkan, bóyá ó máa lè sọ. And bí èmi dẹ̀ tún ṣe wá gbọ́ sí yín sìn, màá try, màá pè. Tó bá ní nǹkan tó ń bínú sí yín, mo wò pé máa sọ fún èmi, everything máa wà alright, má worry.
Sórí má jẹ́ àparọ́ tanra wa, kò ṣe pé mo ní mo kà mú red handed, she understand, but as in I can see the red flag in her. O mọ̀ kéèyàn ti máa ṣéyàn ní red flag, as in kéèyàn ti máa ṣéyàn ní mood sign pé no, this thing, because nǹkan tí ò tó nǹkan á kọ̀ déédéé fi kanra, as in okay, mo wo nǹkan tí mo sọ, as in kó tó dé, màá tún wò pé okay, baby mi, màá tún dáná kalẹ̀ dé, as in màá tẹ̀ try láti go extra mile fún láti make ẹ wà happy.
Bí mo mọ bí mo ṣe bẹ̀ kó tó débi tó bẹ̀. Ẹ̀hẹ́n, then ṣẹ́rí another thing tẹ̀ sọ wípé èèyàn wọ kitchen ẹ̀ ń fa ẹ̀ ní jẹ́ kó bí yín nínú náà ni. Ṣẹ́rí tí mi ìbá ní parọ́ fún yín, ẹ̀yin bọ̀dá Bólú, ẹ mọ̀ pé èmi àti yín ìkọ̀kan náà ni wá. And you know me to be a very blunt person. So mi ní láti máa fi ọwọ́ lọ́ra wọn láti bá yín sọ̀rọ̀. Ṣẹ́rí nǹkan tẹ̀ sọ, mo fi pé for now duty yín ni láti ẹ̀ ń fa bọ́, ẹ̀ ń gbálẹ̀, ẹ̀ ń dáná yẹ́ ẹ̀. Múrewá ló máa jáde lọ, ló máa lọ ṣiṣẹ́, ló máa mówó wálé tẹjọ máa ná. So automatically inú ilé yẹn nìyàwó òun lọ́kọ. So irú àwọn nǹkan bẹ́yẹn tó bá ti wà àwọn wà yẹn tó bá ń bínú, ẹ máa fi ṣoṣù, you use it to rub your body. Ẹ ní jẹ́ kó máa bí yín nínú, ṣe ti gbọ́? Ẹ má dẹ̀ worry, èmi náà máa túbọ̀ bá wí, ṣe ti understand? Ẹ tiẹ̀ jẹ́ kí n pè, ṣe ti understand? Even by now mo expect pé as ẹ̀yin ọkùnrin, ó yẹ kẹ́ ti ṣiṣẹ́, kẹ́ ti wówó, kẹ́ ti ẹ̀ lè gbálé. Ẹ mọ̀ pé tẹ́ bá gbálé sí, tẹ́ bá jọ ń gbé, ẹnu yín máa lè tọrọ. Ẹ mọ̀ pé nínú ilé yìí ń sin Múrewá ló ní ilé òun ló lẹ́fìtì, kò sọ̀rọ̀ tẹ́lẹ̀ bá tó bá dé mi gan mi nígbọ́ because màá wò pé mi mo fẹ́ yín. Ṣe ti understand? Ẹ má worry, mo mọ̀ pé kò sí problem, ẹ má worry, màá bá wí. Ẹ jẹ́ tiẹ̀ pé kí n mọ ibi tó wà náà. Ẹ understand? Èmi tiẹ̀ wò pé by now bóyá kẹ́yìn náà ti wò bóyá kẹ́ lọ gbalé mi.
Ẹ jọ nítorí Ọlọ́run, nígbà tí wọ́n fún mi 20,000 lówó oṣù, ẹ máa ti jẹ gbèsè 16,000 tó ń ta tí máa parí iṣẹ́, màá gba 1,800 salary. Báwo ló dé ṣe fẹ́ sanwó lé? Ẹ èmi tó ń pè lọ́mọ ológun ta, wọ́n á dọ́mọ ológun nínú ọ́fíìsì mi. Àbí kí n gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí? 1,000 tó wó nìyẹn sọ̀rọ̀ ni.
Ìjà lọ, jọ̀wọ́ yà wá bá mi ṣí gètè, mo fẹ́ jáde.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ tẹ́ yìí sọ. Bá mi ṣílẹ̀kùn ọ̀run, ẹ sọ pé ìjà lọ́jọ́, bá mi ṣílẹ̀kùn olúbodè ọ̀run kẹ́ ẹ̀ gbọ́run lọ. Kíríkẹ́ ní ìgbéraga ni. Ọ̀rọ̀ yín dàbí mékọ̀ọ̀pù tó ń ṣe mékọ̀ọ̀pù fókùn ni tó ní ìgbéraga. Ẹ mọ̀ pé sẹ́mẹ́ntì ló ti máa ṣiṣẹ́, ànábì ń gbọ́. Kò ní ríṣẹ́ gbà ń ṣe kọ́ńtíráàtì lẹ́yìn iṣẹ́ àdúgbò nìkan ni ó máa ṣe. Ẹni máa ń ṣílẹ̀kùn, ẹ dàbí àwọn SWAT tí òun ń jẹjẹ. Ẹ ṣe kùn bí àgbà, ẹ ṣe kùn wọ̀n ẹni wọ́n bá mi ṣí géètì. Ẹ dàbí àwọn pásítọ̀ tó máa ń píríṣì ní àwọn pásítọ̀ kan wà, wọ́n máa ń píríṣì ìjọba ọ̀run pé gbọ́ ti Olúwa, gbọ́ ti Jésù. Ẹ ga bí òmìnira, ẹ dàbí ọkọ ọ̀run. Ẹ sọ fún mi pé bá mi ṣílẹ̀kùn, bá mi ṣí kinní kan. Ṣáà ilẹ̀ lélẹ̀ ni ẹ wá débi, ẹ ń ṣe bí ọkọ ìyá ṣọkọ ni ṣọkọ lẹ́yìn tẹ́ dúró yìí. Ọkọ gidi kan máa ń rí báyìí. Ẹ̀yin tó yẹ kẹ́ ẹ fẹ́yàn wọlé, ṣàgbọ́n fẹ́ yín wọ bí ni? Àbí ṣàgbé wọ́n fẹ́ yín wọ bí báyìí ni? Àbí wọ́n rán yín Shoprite ẹ faláìlọ̀ wọn bí nígbà tẹ́ ẹ wọlé? Ọ̀gá náà wòye pé ọkùnrin gidi lé wọn mọ̀ bẹ́ẹ̀ ní ìrìn ẹ̀ ní fámìlì. Àbí wọ́n á sọ yín di ọkọ tán nínú ilé gbẹ̀rẹ̀gbẹ̀ wádé. Ìjà tí ẹ wọ agbádá tẹ̀ ń jáde tẹ̀ dàbí báńsà ẹ̀ station one lọ́nà Joseph lọ́nà Jẹ̀dẹ̀ tẹ̀ dàbí báńsà abẹ. Ṣàpégbà ìmọ̀ tí mo pẹ́ ní gbèrágà, ẹ wá ṣekùn bí àgbà, ẹ ṣekùn bí bọ́ọ̀lù ICC. Ẹ wà mọ́lẹ̀, ẹ wá ṣe gate man, open the gate for me please, I'm going blah blah blah. Ṣé ìbò ló burúkú ṣebí yunifásitì tẹ ẹ lọ, gbogbo ìbò tẹ ẹ kọ́ ẹ bẹ́ẹ̀ fi ṣe Shoprite ní kó tó di pé wọ́n fẹ́ yín wọ̀ bí. Àwọn mọ̀lẹ́bí yín kankan wà bíbá yìí rí pé ẹjọ́ mo lẹ fẹ́ ọmọ wa wọ̀. Táwọn mọ̀lẹ́bí máa ṣe wá ń gbélé alámọ̀ tí ò sí èsì ń bẹ́. Ṣé ẹ fi wá wọnú èsì nísìn, ẹ wá lọ airport tó ń tà ní 1,200 táwọn sandman lò, àwọn sandman tó pé tó máa ń ṣe dread yẹn, ẹ lo airport bí sandman, ẹ fi sétí, ẹ gbé bọ̀ bí mentality. Ìwé ilẹ̀ máa lórúkọ ládùúgbò inú abúlé tẹ̀ tí wá tẹ̀ kí lórúkọ láàrin ìlú. Ẹ wo ọ̀gá ni má gbé kẹ́ mọ́gbé mọ́tò jáde o, kò síbi tẹ́ fẹ́ gbé lọ, mi ì ní sílẹ̀kùn fún yín o.
Jí o Fágúnwà.
Naham naham.
Ó ti pàtàn olórí burúkú ayé ẹ̀ tó wá pàbí. Mi ò ní ìdá tí máa bẹ́ ṣe wó tó wòró. Sórí tí bá dẹ́ ẹ dúró, ó dá mi lójú kó ti ríṣẹ́ sí iléeṣẹ́ tọ̀mtọ̀m. Nítorí pé ó máa lọ máa kiri tọ̀mtọ̀m ní odò ni níwò olórí burúkú kan aláyé bàjẹ́ yìí. Sórí tó bá bí pọ̀rípọ̀ bá ìyálà jẹ́ ẹ̀dá. Pọ̀rípọ̀ bá ìyálà jẹ́ ẹ̀mú tútù sọ. Má wàá ṣí géètì ẹ̀ fún mi.
Àwọn gidi tálíkà ó lò sí ìgbéra olórí ibú tẹ́ ẹ ní ó lò sí. Kò sí gbogbo gbèsè ayé wọn, ìgbéraga wèrè ni. Ẹ wá rọ̀nà advert láìsí integrity, ẹ dàbí wálé promo lẹ́sẹ̀ tó bá pọ̀rí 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 pọ̀rí, ó yẹ kẹ́ ẹ rí mi síbi ibi dídé chicken Bọ̀yì gbogbo olórí burúkú tẹ̀ máa lọ, èmi ò ní síbí fún yín, ibi mi ní sí ẹjọ́ fẹ́ jáde. Wọ́n dàbí òkú ọ̀run tí ò fọ́ máa yí.
Kò fẹ́ dà fún mo ní wá sí.
Síbẹ̀ ẹ jẹ́ mọ́ kàrá yẹ ẹ.
Ayé fẹ́ bàjẹ́.
Ẹ wọ̀ gà ṣe ẹjọ́ sọ́kọ̀ gà mọ́ sí bíbí rẹ̀. Ẹ bá wọlé. Ẹ lẹ́fẹ̀ẹ́ sí.
Má ṣì.
Ẹ ṣe fẹ́ fọ́ géètì ni.
Ìran abẹ́lẹ́jà yán ẹkún àṣedànù. Ológìní tàjọ́dé o, èkúté paramọ́. Abẹ́lẹ́jà yan kì í ṣàyè ẹ. Abẹ́lẹ́jà yan kì í ṣe sọ ẹ. Ìran abẹ́lẹ́jà yan ẹkún àṣedànù.
So
Ológìní tàjọ́dé
Like,
mo really like it.
o, èkúté
No?
inú mi dùn like that door yẹn lórí kò tí ẹ máa fẹ́ gba kíṣìn náà.
paramọ́.
Short mi àwọn tó base fún mi fún. Wow.
Ọ̀rẹ́ láì tí kùn gan orí bíi ti ẹ̀fọ́ ti jáde.
Wow, wow, wow. I really love it.
Ah! POP is crazy because tí wọ́n bá gbé bí wọ́n bá gbé paint lè wọ́n ìmájú pé wọ́n fine.
Like I said. Wow. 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 No, I really appreciate this. I really appreciate it. And area tó bá mi kọ sí, ó wá calm. So I love it. Torí mi like ibi tó bá ti pariwo.
Wọ́n lọ sọ fún mi pé òun nídìí ibi ariwo. Tó ṣe dé báyìí kókò wọnú ilé ẹ̀ pẹ̀lú rest ni. Kò sẹ́ni tó máa disturb ẹ. And the area is very
Thank you. Thank you so much. I really appreciate it.
cool. Welcome, you're welcome.
In short, mo mọ̀ pé mo ní belief nínú ẹ láti lẹ̀. Ṣé mo ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n máa send owó sí láti abroad tó máa mismanage ẹ̀. Àbí kó máa fi lé onílé kó máa fi wọ̀nyí pé ah nílé mi lọ́wọ́ wọn. As in one, two, three, ah no.
Ó common mọ́ àwọn èèyàn lára but ó mọ̀ pé láàárín mi àti ẹ̀ kò possible kò send owó sí mi kí n mismanage owó ẹ̀ náà.
Thank you. I trust that. I trust it.
Èmi àti ẹ̀ ti wà jù bẹ́ẹ̀.
Ah, I trust you. I trust.
Tí n bàbá ẹ̀ ṣe ògbólé, ta ni wọ́n fẹ́ ṣe fún? So tí bá ṣe iwájú ẹ̀ mo tún máa ṣe ìyẹn náà ni. Kó bá sí ara náà, máa bá ẹ handle business ẹ̀ náà.
Thank you. Thank you so much. I really appreciate it. The another thing, pé security, ilé security.
Ẹ̀ ṣé ló ní gbogbo part mẹ́rin? And tó bá rí any mistake náà, a ṣe lè correct ẹ̀. So that just
No, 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 no. There's no mistake. I'm okay with this.
kí wọ́n kàn move in.
I'm telling you, I'm okay. So, about security báyìí, that is all.
Ẹ ká wo bí security ẹ̀ náà.
Múrewá, jọ̀ọ́ kí ni problem ẹ̀ gangan náà? Mi ò understand. Kí ni ìṣòro ẹ̀ tó bá ní nǹkan tó ń ṣe ò dẹ̀ sọ fún wa ká lè mọ oògùn tá máa lò sí. Ká yé máa fi orí bíbẹ́ wo orí fífọ́. Níjọ́ yẹn mo wá síbí báyìí, mo pọ́n ẹ lé olówó, oníwà, olẹ́wà. Èmi fi pò oníwà ní ìmọ̀ pò oníwà. Àbí nígbà tá à ń bẹ̀bẹ̀ pé kọ́kọ́ dé o, kọ́kọ́ dé o, ó tún jàjà rí ọmọkùnrin kan. Kò tún sọ pé kó máa bọ̀ níbi tóun ń gbé o, ó tún fi lé àtọ̀nà tiẹ̀ sílẹ̀ tó ró nífẹ̀ẹ́. Bó tiẹ̀ jẹ́ wọ́n ló gbọ́kọ sílẹ̀ àbó ọkọ ló gbé ẹ sílẹ̀, I don't even want to know. Though nǹkan tí bọ̀dá yẹn ṣe náà ẹ̀gbọ́n mi ò lè ṣe because tó bá jẹ́ ìlú òyìnbó lọ́jọ́ tínú bá bí ẹ, tó bá lé wọn jáde bó ṣe ń ṣe wèrè òtútù ló máa bá yé wọn jẹ́. Padà wá dúpẹ́ pé a kì í ṣe lóyìnbó, abẹ́ kò lọ lé ọkọ. Ọkọ lè ti padà wá lé ẹni yẹn, ó dẹ̀ jẹ́ kí bọ̀dá yẹn rí mu mi tó fẹ́ pa ni. Ìgbọ́jọ́ kìíní àná mo wá bí mò ń kàrámọ̀, ẹ o, Ọlọ́run fún ẹ lọ́lá, ó fún ẹ lẹ́wà, ó fún ẹ níwà, ṣó níwà mò ń tàn ẹ ni.
Níjọ́ tó ń pín tìjú wà láì ò sí nílé. Ṣọ́wọ́ dùn lẹ́nu tiwọ̀ ìṣá. Kò dé bíbá kò bẹ̀ sí ní wa tó kò bẹ̀ sí ní sọ̀rọ̀ bí pé wọ́n nìkan ló mọ̀ọ́rọ̀ sọ. Ṣé wọ́n ti pé bóyá wá ń jẹ́ kínní àná náà nìyẹn? Tó bẹ̀rẹ̀ sí ní damira tó ní ẹ̀kan ṣe lesbian, ó ń gbági, ó ń gbani mọ́rin. Mo dẹ̀ ti ṣe nǹkan tó fẹ́, kí ló dé tó wá ṣe ń pariwo? Ẹni tó ní kí n fẹ́, ṣo fẹ́ gbọ́ gold digger ni. Ṣé wọ́n lè gbà nǹkan tèmi gbà? O ò lè gbà. Mo fẹ́ ọkọ, ọkọ ló yẹ kó fẹ́ mi o. Mo fi ọkọ, ó wá believe pé gold digger lòun, òun lè máa gbá mi. Akọ̀dédé wọnú àkáǹtì mi, I will do any money tó fẹ́.
Jọ̀ọ́ má bínú, kò sọ statement kan sìn. Níbo gangan ni wọ́n ti ń dig gold yẹn? Ṣé oní gold digger ni wọ́n? Mi understand. Because ẹni tèmi mọ̀, bọ̀dá tèmi mọ̀, ó kàn.
A tún dé, a tún máa sọ pé kó má gbé mọ́tò mi jáde o. Mo rántí dáadáa, there was a day tí gate man mi sọ pé kó má gbé mọ́tò mi jáde. Ó gbé mọ́tò mi lọ, àlọ́ lárí àràbọ̀. Ṣé wọ́n lè gbàgbọ́ ẹ̀?
Ṣó yáwó microfinance tó wá gba mọ́tò lẹ́nu wọn?
Okay, ó lè bí mi. Láti ẹ̀ wọ́n ti béèrè lọ́wọ́ ẹ̀ ńjọ́ tẹjọ́ òrùjọ́, wọ́n ló béèrè lọ́wọ́ ẹ̀.
Ẹ wọn ò ṣàlàyé gbogbo nǹkan tó ń sọ yìí.
Tí ò bá yáwó lápònà kò ní gbé mọ́tò mi kó lọ tà tó lóun fẹ́ fi ṣòkú bàbá àwọn kan tó kú. Ṣé irọ́ bí jẹun ẹ̀ lówó ni?
Wọ́n ta mọ́tò fi yẹ́yìn òkú padà.
Má bí mi.
Ìyẹn náà pọ̀ ìwà tán wò dá. But Múrewá, sórí as it is, ẹ jẹ́ ká bára wa sòótọ́ ọ̀rọ̀. Sórí bóyá ìwà yìí, tó mọ̀ pé ó dàgbà jù mí lọ. Àbó mọ̀, ó jù mí lọ dáadáa.
Tó bá dẹ̀ ṣe díẹ̀ nsìn, ara ẹ̀ máa máa ń jọ. Ṣùgbọ́n pé àwa ta tóbi ta bá ń darúgbó ní òyìnbá yìí máa rí, but ẹ̀yin ṣùgbọ́n pé máa máa rún ni ó máa máa kéré sí i, because tí bọ̀dá yẹn ò bá tiẹ̀ dá bó ti wà yìí, mo expect pé ó yẹ kó máa manage wọn. Yeah, because ó ti above age tó yẹ kó ti lọ́kọ dànù dànù. Kí ló dé?
Ọ̀dẹ̀ ni ẹ́.
Ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò
Gbogbo ọ̀nà mo fi ní sáṣọ̀ tó dáa ju ẹ lọ.
Mi ìyá jí o.
ni. Ìfẹ́ tí mo ní sí yẹn kì í ṣe tán rárá. Okùn ìfẹ́ o, ó lágbára o.
Kí ló dé?
Abẹ́lẹ̀ jàyàn kì í ṣàyè ẹ.
Ìgbà ọmọ yẹn kúrò.
Abẹ́lẹ̀ jàyàn kì í ṣe sọ ẹ.
Ṣé bí mo ṣe kúrò ni? Kí n tó lè padà sí mi ní parọ́ fún ẹ, ó máa tó bí a month. Kan mo ní àwọn project kan tí mo fẹ́ execute kó tó di pé màá kúrò. Okay. Actually, mo miss gbogbo yín. Mo miss gbogbo yín. Alright. I'll call you back, please. Okay, sure. Ee, Fólì. Má bínú jàre.
Kò sí.
Ní ìwọ̀n ìgbà tí mo ṣe, àwọn náà ti tún meet mi lọ́wọ́ nígbà wo ni mo ní ah wo.
Mo understand. Mo mọ̀ pé lẹ́nu ìgbà tó dé ìlàsàn call yẹn máa ti pọ̀ jù.
I'm telling you.
Ẹ Fọlárin, má jẹ́ ká fi ọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Mo mọ̀ pé tí n bá tètè sọ̀rọ̀ ẹnu mi, ó máa fẹ́ rọ mí pẹ̀lú tí màá fi gbàgbé gbogbo ohun tí mo fẹ́ sọ. Èmi ò wá ní gbà fún ẹ. Fọlárin, lákọ̀ọ́kọ́ náà, mo bá ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo bá ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Because you are blessed. Ṣé bí wo tí mo mọ̀ tẹ́lẹ̀ lélẹ̀? Fọlárin lọ́jọ́ náà lọ́hùn. Look at you now. Ìwọ náà wúro ilé tó ń gbé. Ilé ò dẹ̀ ṣe alákọ̀ọ́kọ́, kò ń ṣe ẹlẹ́kejì, kò ń ṣe ẹlẹ́kẹta. Àmọ́ nǹkan kan wá kù, ó dẹ̀ láti ṣe. Ìyẹn ni ìyàwó, ó ní láti gbé ìyàwó sínú ilé. You need a woman. Ìwọ nìkan lè máa gbé ládùúgbò ogun mansion yìí lè ti pọ̀ jù. I don't lè expect kí mi wá kó wá bá ilé o. Ó ṣàmọ̀.
O ṣe, well, actually, ọ̀rẹ́, mo really appreciate nǹkan tó sọ, but kò tí ì sínú agenda mi báyìí because mo ní àwọn project kan tí mo fẹ́ execute. Well, I'm going to take note of that.
Okay, ṣáà bá mi fi sọ́kàn. Ó dẹ̀ gbọ́dọ̀ pẹ́.
Màá fi sọ́kàn. Let's not forget, project tó ní o fẹ́ ṣe, èló ló ní ó kù tó láti fi execute ẹ̀?
At least gbogbo ẹ̀ náà gbọ́dọ̀ ju bí 10 million lọ.
10 million. O lè ṣọ́ pé 10 million máa tó àbí?
Yeah, wọ́n máa parí ẹ̀ tí wọ́n manage ẹ̀ dáadáa. Ó yẹ kó parí ẹ̀.
Okay, this is what we're going to do. By tomorrow, mo máa transfer 15 million. Torí mo mọ̀ ẹ́. Kó má di pé ẹ rẹ 10 million kò tó, kó má pé ẹ̀ṣẹ̀ ló máa di. So 15 million I transfer to you. So ah, no, why?
Wow.
No. You be there for me. I have to stand by you. Ìwọ gọ́mọ̀. Meanwhile, ohun tó sọ yìí náà, máa take note ìgbésí jẹ́ kí n parí project.
Àwọn tí ẹ bá mi fi sọ́kàn.
Ẹ máa fi sọ́kàn mo mọ̀ nítorí tí ìbá yìí fi sọ́kàn sí mo mọ̀ ẹ́.
Ẹ bá mi fi sọ́kàn.
Ìwẹ̀ ojú lẹ̀bẹ̀ sí lu ẹ̀ṣẹ̀ ń sìn. Ẹ́.
Èmi náà kọ́ ẹ lójú bọ̀, I just put that in mind.
Thank you so much. Thank you so much.
Ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò ni.
Gbé mi sókè, gbé mi dìde, fà mí lọ́wọ́ sókè, kí n ga ju ayé lọ, ògo ayé mi jẹ́ kó yọ jáde, fà mí lọ́wọ́ sókè, máa máa jẹ́ kó pẹ́. Arábìnrin, dìde sórí ẹsẹ̀, jókòó, jókòó.
Ẹ ṣé sá. Ẹ ṣé daddy.
Ah! A mú mi rin ìrìn àjò kan, a mú mi rí arákùnrin kan. Arákùnrin yìí ó fi ìfẹ́ hàn sí ẹ, ṣùgbọ́n ó mú bí ènìyàn yẹpẹrẹ. Ah! Kéwú ni ó fi wọlé. Eh! Kéwú ni wọ́n fi wọlé. Ilé ológo, ilé aláyọ̀, kéwú ni wọ́n fi wọlé. Ah! Ọmọ ẹ̀mí, arákùnrin yìí ni a kọ mọ́ ẹ láti òde ọ̀run.
Daddy, èmi ò lérò kan. Torí èèyàn kan tí mo lè rò Ó má lọ jẹ́ pé ní ẹ lẹ́ ń sọ ẹ̀mí òsè lèèyàn yẹn fún mi rárá o. Torí ẹni tí mò ń sọ yìí, ó rí rádaràda, kò jọ gateman, kò jọ driver, bọ̀bọ̀ kan tó ń pè ń Fọlárìn. Rárá, kò lè jó òun jẹ.
Ọmọ ẹ̀mí. Ìbá ṣe pé o gbọ́rọ̀, o rí nǹkan tí ẹ̀mí ń sọ fún ìjọ, wàá ti mọ̀ pé ọkọ àtọ̀run tí ó
Ọ̀rẹ́ mi,
Mo ní mo rí i, ó lè dá mọ̀ tí. Bọ̀bọ́ yìí ni mo gbọ́ ní bọ̀bọ́ yìí ni mo rí fún ara mi.
ẹ but ìgbà tó rí kí ló ṣòwò pé
Báwo mo ṣe máa pè kí tún pé kó tún lọ mọ́ mi lọ́wọ́? Mo kàn trace ẹ̀ lásán ni mi pè é.
òótọ́ ni wọn kó má sọ wípé ó jọ wèrè báyìí tó wọ́n ya wèrè pátápátá ni.
Wèrè ibi tí báwo, bọ̀bọ́ yìí ti fine, bọ̀bọ́ yìí ti dùn, bọ̀bọ́ yìí cute. Tó bá rí aṣọ tó wà lọ́rùn ẹ̀gán mi rò pé ó lè rà sí rẹ̀ lọ́rùn nígbà yẹn. This guy, in fact, àwọn ti dùn gan ni o.
Àṣé òótọ́ lórí àwọn àgbàlagbà lóòótọ́ nípa àjọrin àmúrí olówó, ṣùgbọ́n tó bá yẹ pé mọ̀ wípé ó sì máa da fún bọ̀bọ̀ yẹn tí wọ́n pé gba àwọn wèrè tó ṣe fúngbà yẹn ò ní ṣe fún.
Wàá ṣáà máa fọwọ́ gúnyàn lára bí pé wọ́n nìkan ló mọ̀ lọ́sùn.
Ẹ ó dáa fún náà ló ṣe fáyín ṣé náà tí ò bá lówó lọ́wọ́ máa ń cute ní olórí ó yẹ ó dàbí kò máa pọn lá kò máa ṣe gbà ó ti lówó ni.
Ìyẹn ló ń bẹ ẹ̀sán ní tó bá ti gbọ́rọ̀ wá bẹ́ẹ̀ báyìí kó ṣe sórí wàá kàn máa fẹnu jantọ́ kékeré.
Ṣé mo kan tí ò yẹ ṣé tó gbà yí pé Sagittarius ni mí ni?
Ó ràn lára ẹ̀.
We are the truth speaker. I love saying the truth. But ẹ̀yin èèyàn nítorí pé ẹ doubt ó tọ̀rọ̀ máa ń korò létí yín ibi tó ti máa mọ̀ pórí ẹ̀ ò pé nìyẹn. Ṣùgbọ́n báyẹn mò ń bẹ́ẹ̀ sọ òun ká gidi borí bí panla ibo kò sí wàhálà.
Àti gbẹ́jọ́ ẹ̀kọ́ mi, mo gbẹ́jọ́ mi wá bá ẹ. Ṣé o nǹkan tí mo ti rò ni pé bóyá kí n lọ sọ fólùṣọ́ pé mo rí. After àwọn náà lọ ní màá wá kiri kí n lọ explain fún ọ pé mo rí.
Ọtún yẹn náà sọ lọ sọ fólùṣọ́ ọmọ pọ́dẹ̀ ni ẹ́ because bá jẹ́ pé mo tẹ̀lé ẹ lọ́jọ́ ta fi ń sọ wípé ó rí èmi ò ní jẹ́ kó lọ máa pè tó bá tiẹ̀ ṣe pé wàá gbọ́ nǹkan tó wà lẹ́nu ẹ̀ tó bá tiẹ̀ máa bù ẹ́ jẹ at least àtàṣà tẹ̀ mọ̀ pé òun lórí o but eléyìí sì táàrí bí a tó bá lọ sọ fólùṣọ́ olùṣọ́ á ṣàdúrà in the next 10 years náà àtúnṣe lè máa wá kiri.
Ó gbádùn wọn ló máa ń wọ́n sọ pé mo rí fojú mi adé orí mi, o tún wá sọ pé in the next 10 years. Irú èwo ló yànà?
Má bínú.
Màá lọ sọ fólùṣọ́, mo mọ̀ pé màá mo ti rí náà, mo ti trace already gan-an.
Ah, o ti fẹ́ trace nítorí títì tó kọjá lára ẹ̀ tó pe òpònú. Torí tá a bá wí tán sì wá ní wọ́n mọ tí wọ́n ti máa sọ̀rọ̀ jù, àsọ̀rọ̀ sọ bótò, àsọ̀gbà. Má tẹ́yìn náà ò ní wà bẹ́ni tó lọ́pọlọ ọ̀dẹ̀.
Ẹjọ́ ẹ̀ kọ́, ṣẹ́jọ́ ẹ̀ wá ni nígbà tí mo gbẹ́jọ́ láìfù mi tí mo gbé wá báyìí.
Hello, babe, I'm home.
Ah, what's up, darling?
Wọ́n ti bí ọkọ ẹ̀ kábọ́lú ṣẹwà ẹ̀ kújọ́ mẹ́ta báwo ṣàlàfíà ni ẹlẹ́.
Ọjọ́ kan pẹ̀lú. What's up, man? Báwo ni?
Ẹ kàn ń yọkùn sí ni ọmọ yìí ń bọ yín.
Ó yọ ọkùn sí mi lọ́rùn. Mo ń bọ̀ láàárọ̀ lọ́sàn-án lálẹ́ bó ṣe wáyé.
Ó dá kọkùnrin máa ṣiṣẹ́ orí wọ́n ṣe ń yọkùn tó bá yá sí tó bá yọkùn yẹn títí at least bí náà àṣà wọlé ìyẹn náà dá evidence of good living ni.
Fi sílẹ̀, mi ò complain fún ẹ.
Anyway, since tó ní pé oúnjẹ la mọ̀ ọ́ jẹ, jọ ṣóúnjẹ mi ti wà nílẹ̀.
Ah, sweet darling, oúnjẹ wà ní orí ti sẹ́tẹ̀.
O ṣe jàre Fẹ́mi, jẹ́ ẹ sáré lọ freshen up ṣùgbọ́n.
Ẹ pẹ̀lẹ́ Bólú pàdí mi ò ní pọ́blẹ́mù tí èrè rè ṣáà máa jẹun kó máa yọkùn.
Tẹ́lẹ̀
Yé olóṣù pa mí òun tó rò ó tí òun tó bá bọ̀ títí tó bá yọkùn kí ní ẹ̀kọ́ máa sá wọlé wéré tó dé.
lásọ̀tọ̀. Mi ò tiẹ̀ fẹ́ bọ́ mọ́ báyìí lọ́wọ́ tí mo wà ó sún mi.
Ẹ ó jẹ́ má gbọ́ kó kòtòkòtò mi náà gbọ́dọ̀ ní mi ò ní bẹ́ẹ̀ débẹ̀ o.
Ó ti ní bá mi débẹ̀.
Jẹ́ má gbọ́ débẹ̀
Wàhálà ìlà máa wá rí. Àwa lílà wà oṣù máa rí àpò.
ilé débẹ̀ o.
Yeah, babe.
Ẹ̀zẹ̀.
Báwo ni?
Okay then.
That reminds me. Ó ní o fẹ́ rí mi, o fẹ́ rí mi. Ṣé kò sí, ṣé kò yẹ pé mo tún ti ṣẹ̀ ẹ́?
Kí ẹ̀ ló wá mú ẹ tó ń kọ́kọ́ sókè tó ń mí tó ń mí kanlẹ̀? Ṣé ó ń bá ẹni?
Níwọ̀n tẹ́ pé o ti change lẹ́jọ́ mẹ́ta yìí. Ẹ sùúrù ni mo máa kàn fi ń ṣọkọ ẹ báyìí.
Ó dà, má bínú. Èmi náà fẹ́ fi àsìkò yìí náà dúpẹ́ lọ́wọ́ ẹ̀ náà ni. Mo mọ̀ pé oore ló ṣe mí. Ọkùnrin tó bá wò ṣùṣù tó bá ṣe adé orí obìnrin, oore ló ṣe. Òun múnú mi dùn, ó fọkàn mi balẹ̀, olówó orí mi. Thank you so much. Ó ṣé gan ni.
Tọ́pẹ́, ah, kí ló wá dé? Ó ti wá kó ẹ̀mí mi sókè. Ẹ bí mo gbégbá mi ò mọ̀ gbé, bí mo gbá òpá ní mi ò mọ̀ gbé. In fact, sórí sùúrù báyìí tó fi ń ṣọkọ obìnrin mo kàn fi ń bẹ́ ẹ lò ni mo fi ń bẹ́ ẹ gbé. Kí ló dé? You know I'm here for you. Ah, Ó ṣe múnú mi dùn ní báyìí, ah, ọkàn mi ṣe balẹ̀.
Ọkàn gbogbo àmọ́ àbálẹ̀ kọ́kàn wá dẹ̀ lè balẹ̀ délẹ̀ ní àwa méjèèjì. Mo fẹ́ sọ eléyìí. Ó wù mí kémi àti ẹ̀ ká depart, ká má fẹ́ra wa mọ́. Kí ló ṣe?
Mi ì sùn náà.
Ó sùn, ó gbọ́ ohun tí mo sọ. Kí ni? Mo wà òkè jù, mo mọ ohun tí mò ń sọ, orí mi pé.
No, ó kàn sọ pé orí ẹ pé ni o ṣé ọ̀rọ̀ tó sọ nísìnyí ṣó mú ọ̀rọ̀ pé orí ẹni tó pé ṣó mú jáde ní ọ̀rọ̀ tó wà lẹ́yìn pé ká just like that ká kọ̀ depart.
Aláyé jọ̀wọ́ kó jẹ́ kí n gbọ́ràn. Àṣé dandan ni? Mo ní ká depart, mi ò ṣe mọ́. Ọ̀rọ̀ wà bẹ́ẹ̀ ni. Kí ló dé? Ṣé dandan ni?
Ẹ̀ẹ́, mi mọ̀ pé o ti gbé wúfà mi sínú torí tèmi. So èmi ló ń ló dìde mọ́. Jọ má bínú o, o fẹ́ náà mi mórí àga nìyẹn o.
Ta ni ẹ́? Jọ torí Ọlọ́run. Téèyàn bá sọ pé Adéogun tó dẹ̀ tún sọ pé kò dùn kò gún mọ́, kí ló kù?
Ọ̀dẹ̀ wa ni ẹ́.
Làwọn tó ní ẹ́.
Dídìrín ni ẹ́.
Làwọn tó ní ẹ́.
Because tó o bá ṣe ọ̀dẹ̀, jọ má bínú, kí ló má tiẹ̀ máa ń sọ náà tó bá fẹ́ ka pledge marriage, wọ́n á ní the death do us part ni.
Ìwọ àti ta ni?
Kí ni ìwà títa ni?
Mo sọ pé mi àti ẹ̀kọ́ ló ń sọ.
Òpònú ni ẹ́. Tó o bá mọ̀ ṣé orí jẹ́ ẹ sọ fún ẹ ní sùúrù ní sùúrù.
Wá sí.
Ọrùn ṣùgbọ́n ẹ̀ làpàrọ̀ ń kú sí. Ikú nìkan ló dẹ̀ gbaṣọ lọ́rùn ewúrẹ́. Ṣé orí tí èkó náà wọ́ tó ṣe ń wo kókó mọ́wọ́, tí mo rí tó ṣe ń wo kókó mọ́rí, tí èkó lẹ́sẹ̀ ṣe ń wo kókó mẹ́sẹ̀ lórí mi àti ẹ lóde oníkíni lóde olúwo kókó, kò sí nǹkan tó lè ṣe sọ́rọ̀ tó wà lẹ́yìn.
Ó ní ojú tì kankan. Ó fẹ́ fọlọ́ bọ́tà, ó yọ bẹ́ẹ̀ tì, ó mi lọ́wọ́ bó mu kú ni. Mo ní mi ò ṣe mọ́, ọ̀rọ̀ wà bẹ́ẹ̀ ni. Kí ló dé?
Mo ṣe rí pé o sick upstairs ni.
Àwọn àlẹ́ ẹ̀sìn.
Gbogbo ariwo tó ń pa yìí tí àpò ara ẹ ló ń sọ. Ohun tèmi kàn mọ̀ ni pé kò sí nǹkan tó lè ṣe sọ́rọ̀ tó wà lẹ́yìn. We cannot depart. Wọ́n ti kí òjé bọ́ lọ́ṣà, ó kú bàbá lẹ́ni tó máa bọ́.
Adéèdè tí ò bá ṣe é bọ́, a máa gé ni.
Ó fẹ́ gé mi ẹ̀.
Bẹ́ẹ̀ máa gé mi tiẹ̀ ni, ẹ̀mí tèmi ò lè gé.
You ṣe bí o ti lọ gbẹ́nu ti sọ̀jọ́.
Wàláì máa dàgbà máa darúgbó. A máa gé ni, mi ò ṣe mọ́.
Ṣé mi mo sọ̀rọ̀ tó ló ń vibrate ló ń vibrate ló ń vibrate?
Kí ló fẹ́ ṣe? Ṣé fẹ́ nà mí ni?
Jẹ́ sọ kọ́kọ́ fún ẹ, jẹ́ sọ kọ́kọ́ fún ẹ. Sórí tí ó ṣe lè jẹ́ pé èmi láfẹ́fẹ́ tó ń mí. Èmi ni gbogbo ìgbésí ayé ẹ, ohun tó bá fi lè mú ẹ gé mi dànù, ó gé ẹ̀mí ẹ kúrú nìyẹn.
Èmi lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, ẹ̀mí mi máa wà, máa dàgbà, máa dògbò, àbí tí ó bá máa lọ sí ni.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, jẹ́ ẹ sọ fún ẹ, kò sí nǹkan tó máa ṣe, kò sí nǹkan tó máa ṣe.
Olórí burúkú yìí mi ò ṣe mọ́. Máa lọ aláìlójútì. Obìnrin ni mo mọ̀ pé ọkùnrin ni mo mọ̀ pé fóbìnrin. Èwo ni tẹ́lẹ̀ ìgànṣẹ́ dandan ni? Olóṣè wá lóun máa gẹ́mi òkú ẹ̀mí lẹ́mìí gígùn lèmi. Bó máa dàgbà máa dògbò àti tó bá máa kú di ni.
Bọ̀dá mi, bó ṣe jẹ́ ni mo sọ fún yín yẹn o.
Múre wá lòun ò ṣe mọ́.
Ẹ wo, ṣé kìí tiẹ̀ má pàrọ̀ tán ni? Mo gbé gbóná fún gidi.
Ọ̀kárí ọmọ ọkọ.
Àmọ́ mi ní parọ́ tán yín bọ̀dá mi, òun kò wọ́n fún mi láàbọ̀. Ṣé rí tí mo ṣe mú ó ń jùgbà fún mi lódìdí ni. Ẹ wo bọ̀dá mi, ẹ jọ̀ọ́, kókó ọbẹ̀ ní kò máa gbọ́dọ̀ fọ́. Ẹ̀yin náà
Ṣé wọ́n lọ́ọ́ máa wí fún mi pé kòkó ọbẹ̀ ni? Èmi ọmọ tí mò ń jẹ ń bẹ̀ ni. Mo mọ tí ń bọ́ sápò mi. Gbogbo àṣírí mi tó ń bò. Gbogbo tí wọ́n wà jẹ́ kọ́ lọ bẹ́ẹ̀. Owó sórí tí atẹ́gùn bá ṣe ń fẹ́, tinú ò lè sọ pé òun ò ṣe mọ́. Yọ padà ṣe. Sọ̀rọ̀ mi ti yọ. À ń nà sẹ́ẹ̀ta ni.
ẹ tẹ̀ wá mọ nǹkan tó ń ṣẹlẹ̀ bọ̀dá mi, ṣé kí n sọ fún yín? Ó fi lè pé bí ìgbà tẹ́ pé ó ti ń rí ẹlòmíì àbí nǹkan kan, àríyàn kò tiẹ̀ tí kò tí ì yé mi tó dáadáa, àríyàn ò tí ì bọ́ sí mi lọ́wọ́ tó dáadáa, bọ̀ bí ìgbà tẹ́ pé ó ti ń rí ẹlòmíì.
Ẹnìkan ń tàn ó wá fẹ́ fi wọ́ ṣe abẹ́lẹ́jayán àbí? Pé ó fẹ́ fi wọ́ dí gẹ́gẹ́rẹ́ abẹ́lẹ́jayán. Irọ́ ni sórí àjàtúkàǹtà gbáàrin. Ẹnikẹ́ni tí ìbá máa tàn kò sí bó ṣe lè lóògùn tó kó ní oògùn ju arọ ni. Wọ́n jà wọ́n fẹ́ bẹ́ àwọn lórí ni. Èmi mọ̀ sọ bẹ́ẹ̀. Ó ní mi lẹ́gbọ̀n bó o ṣe ní mi, ó ti mọ̀ pé gbogbo nǹkan lọ ní. Èmi ò sì lè jẹ́ kí kòkó ọbẹ̀ ọ̀fọ́ ànàṣẹ́ ta ni. Sọgbọ́ àmọ́ ń tá a ṣe sí.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run bọ̀dá mi o, ẹ jọ̀ọ́.
N ò ní jẹ́ kí tèmi ó bàjẹ́.
Jehovah, Michael mímọ́, Jésù Kristi. Ah, Olúwa Ọlọ́run. Ah! Arábìnrin, Èmi fi ń yé mi pé ogun 148 lẹ gbé wọnú ìjọ ìwá. A tún fi yé mi pé ìwẹ̀ 148 ni a máa wẹ̀ fún yín, nítorí bí ogun bá ṣe tó bẹ́ẹ̀ ni ìwẹ̀ yìí náà ṣe máa tó. Ẹ máa ra kàìnkàìn 148. Ṣé wá rí omi yìí, tí ẹ bá ti fẹ́ bẹ̀rẹ̀ sí ṣe ìwẹ̀ yẹn, ẹ máa ta sínú omi, ẹ fi kàìnkàìn kan ẹ fi wẹ̀. Nígbà tí ẹ bá máa wẹ̀ ìwẹ̀ 148 yìí, ogun yín ti lọ. Àlàáfíà fún yín.
Jésù Kristi Olúwa wa, ẹ gbé omi àlàáfíà fún yín.
Ó ti sú mi. Tí wàá ní kó sùn mí wọ́n mi ò bá mi mọ tí mo tún fẹ́ wá bọ̀bọ̀ ìsinmi. Tí wá káàkiri.
Ṣorí, wo bí báyìí, ọ̀rẹ́, as it is, kò sí nǹkan tí mo fi ìpalẹ̀ ṣe ju ká tẹ́ra mádùúrà.
Nígbà wo? Ẹ ṣàánú mi.
That reminds me, ó mú bọ̀bọ̀ Dre kan báyìí tó ń gbé ní ọ̀nà Escobar ẹ̀. Ṣebí ọ̀rẹ́ làwọn méjèèjì. Ó ṣe try láti wá lọ sí street yẹn bóyá Dre lè mọ whereabout.
Èmi kò ti lọ dídí lọ bá bọ̀bọ̀ ìfún ara mi. Ó lóun ò rí i, òun ò mọ whereabout ẹ̀.
Níbo ló wà lọ, àbó ti kú ni?
Ọlọ́run ò ní jẹ́, lórí mi ò ní kúkú bí ti báwo. Ó ló ṣì wà láyé.
Àdúrà náà la máa gbà ó, understand? A máa try láti máa gbàdúrà, mo dẹ̀ mọ̀ wípé Ọlọ́run máa fún wa rí.
Àmín o.
Ah, ok, àbí wàá dẹ̀ fẹ́ mi lówó kémi bẹ ẹrú ẹbọ kàǹkà tó ń kagún láyà bíi kí n ra màlúù, kí n ra kẹ́gì epo òróró, kémi bẹ ẹrú bọ́.
Àwọn kan ni wọ́n máa fi ń ṣeré, wọn kan tó dùn mí ló fi ṣeré ìjà rẹ̀.
Eré ìdára mi fẹ́ kó kéré yá bá wọ̀ rí. Ọlọ́run máa fún wa rí ṣùgbọ́n ó ti ẹ̀jẹ̀ pọ́jọ́ ọdún lọ́rọ̀ máa ń dùn lẹ̀. Àṣà ni máa wọ̀ ẹ̀ràn báyìí náà. Wọ́n máa bẹ́ẹ̀ gbàdúrà náà.
Pọ̀ sí, ṣé mi ni mò ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ tó kọ̀yìn sí mi bẹ́ẹ̀? Ṣé o rí aláìsí pé lẹ́dí ẹ̀ ló ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ ṣá?
Ṣé kò tẹ́ ṣe? Ṣó wà proper? Láti ọjọ́ tẹ́ fi mí lẹ̀, ọpẹ́lọpẹ́ daddy gan.
Ṣé kò rọ́rọ̀ sọ?
Daddy wa sọ.
Wọ́n sì bí rọ́rọ̀ sọ lójú ara ẹni.
Ẹ má bínú sọ.
Ń bẹ sọ̀rọ̀ tó wà lórí ìjókòó. Irú àrífín burúkú wo nìyẹn? Ǹdẹ́ ǹdẹ́ má nǹkan dọ̀bálẹ̀ fún mi. Láti 10 years tọmọdé ti wà lọ́dọ̀ mi. Shortly tí ẹ ti kú tán mi gbà sọ́dọ̀ wọ́n dẹ̀ wà láyé ẹni ẹlẹ́ni gbà ṣe é ṣe àti bàbá sọmọ.
Ẹ má bínú sọ.
Ṣé bó ti yẹ kó rí nìyẹn?
Mo wà lórí àti mo ní dáàdì.
Ọ̀nà àwọn ọ̀nà àtijọ́ àti mú. Fàwọ̀rajà àwọn òní gbogbo promise tó ṣe lójú gbàdé ọmọdé tán kó wàá sókè ìdílé wàá ṣe gbogbo ẹ̀. Sọmọ gbẹ́lẹ́dà ọmọ mi tó jẹ́ ìyá ẹ̀ kò kí ń wẹ̀ lọ́rùn ni. Adé ìdàgbà tẹ̀lé ọmọdé ò ṣe fún ìjẹ. Ọ̀nà tí ọmọdé fẹ́ ṣe fún ìjẹ dà. Tí mi bá sí láyé ṣe yẹn lọ fún sáwọn àṣebó láwọn òbí ó láwọn ará tó lè fún òṣì yẹn dandan mi wá ọmọ tí mo tún fi ń ṣe kiri ó wá lérò pé ló sọ̀rọ̀ sí ẹ kò mọ̀ ọ̀rọ̀ sọ ká ló fi jọ irú èmi báyìí má ti sọ̀rọ̀ kúkú rẹ̀ tó ní mọ ibi tó máa yà sí. Joseph àkọ́bí ọmọ ẹ̀mọ́ pé tó bá gbọ́n mi ló máa ṣe fún wọn. Wo ó jẹ́ pọ̀ ọmọ ẹ mọ́ra kó bẹ̀ lọ́ba lọ́ba wo pọ̀ síbẹ̀ foríjì má bínú. Ó máa ṣojúṣe sí bàtà àti fọ̀rọ̀ gbá létí yóò bá dẹ́sẹ̀ wọ̀ lómi tó kù.
Ah, sister. Yes, ma. Ẹ jọ̀ọ́ olùṣọ́ ńkọ́?
Wọ́n ń bọ̀, wọ́n ń bọ̀, wọ́n ń ṣe nǹkan nílé náà máa yọjú sí yín sìn.
Okay. Kí wẹ̀ lọ lé ní.
Olúwa pé wà pẹ̀lú yín. Sista Múrewá, mo máa rí yín.
Ah, bẹ́ẹ̀ ni dájú. Mo ní pé kí n mú ẹ̀kọ́ àtijọ́ mi wá tá à ń sọ láti jẹ ìrànwọ́ nílé.
Olúwa wà pẹ̀lú yín. Alàgbà, ẹ kú yìí. Èmi ni mo ní kí Sista Múrewá mú yín wá sí àgbàlá Olúwa. Alàgbà, oore tí ẹ̀ ń jẹ lọ́wọ́lọ́wọ́ yìí Ǹjẹ́ ẹ mọ̀ pé láti ara Sista Múrewá ni Ọlọ́run ti gbé ọwọ́ yín sókè?
Orí. Ẹ má bínú sá, lọ́nà wo sá? I don't understand. Kò yé mi sá.
Kò yé mi náà, Daddy.
Sista Múrewá, ǹjẹ́ ẹ rántí iṣẹ́ àkànṣe tí a ṣe fún yín ní ilé ìjọsìn yìí?
Daddy. Ah, mo rántí o.
Kí ni àmì tí ẹ rí níjọ́ yẹn?
Lọ́jọ́ tẹ́ni kí n má bínú yìí.
Ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò ni. Ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò ni. Ìfẹ́ tí mo ní sí yẹn kì í ṣe tán rárá. Okùn ìfẹ́ o, ó lágbára o. Abẹ́lẹ̀ jàyàn kì í ṣàyè ẹ.
Ọ̀gbẹ́ni Fọláhàn, kí ni problem ẹ? Kí ló wá nílé mi?
Abẹ́lẹ̀ jàyàn kì í ṣe sọ ẹ.
Ẹ gbà mí torí Ọlọ́run. Ṣé báwọn Yorùbá ní táfíjú bá rọkọ tiẹ̀ nígboro, ọ̀bùn náà máa rí tiẹ̀ nígboro náà.
Ìran abẹ́lẹ̀ jàyàn o, ẹ̀kú àṣedànù.
Ẹ kí wàá ní problem ẹ̀ tó wo koko mọ́ mi? Ṣé olúwo koko ni ẹ ni?
Ológìní tàjọdé èkúté paramọ́.
Ogójọ́ mo ti fojú kan ẹ̀yìn pé ìfẹ́ ó mú mi lọ́kàn.
Abẹ́lẹ̀ jàyàn kì í ṣàyè ẹ.
Olórí ibu ni ọ sọ.
Mi ò bóyá ṣe mí àfi bí ìgbà tí pé wọ́n fẹ́ yọlé ayé lẹ́mìí mi ni.
Ìran abẹ́lẹ̀ jàyàn o, ẹ̀kú àṣedànù.
Ìjà lọ! Ìjà lọ!
Madam, madam,
Ológìní tàjọdé èkúté paramọ́.
Olórí ibu ni ọ.
kí lè rí mà?
Ṣé o ya wèrè ni? Jọ kí lọ́mọkùnrin wá lẹ́nu ọ̀nà mi?
Ẹ má bínú, excuse me. Mú bí wá. Mú bí wá.
Ẹ wo báwọn méjèèjì ṣe ń gbọ́ òun
Ọlọ́rí bu ara yín ṣàgbé yes ma, excuse me ma. Mo ti mọ̀ pé wà lẹ́nu géètì sí, ó ti lé ní 2 hours torí mò ń gbóòórùn camphor. Mo mọ̀ pé perfume tẹ́yìn máa ń lò, perfume camphor tó máa fi ń pa ayé.
Ṣé olórí ibu ni ẹni jẹ́jọ́ ọmọ oníkòrò ni? Àbí kò gbáwé ìrọ̀rùn ibùkún kò lọ́nà? Kí ló ń ṣẹlẹ̀ gangan náà?
Ẹ̀hẹ́n náà.
Kí ni mo rà nígbẹ̀?
Ó tó epo ọ̀gá lẹ́kún. Ẹkún tó yẹ kó ọ̀gá súnjọ wedding nígbà tó bá da kì mọ́ ìrù wọn lójú tó sọ pé a ò fẹ́ kó lọ sọ́rí ìgbéyàwó ṣe kókó láyé ìgbéyàwó wọn ti sún báyìí tó ṣe wá pọ̀ gá mi lẹ́kún èmi gangan fẹ́ pọ̀ lẹ́kún.
Ìwọ gangan ló máa rógun ẹkún. Ìwọ ló máa sunkún. So èmi tún ń sunkún ṣó ti rí. Ẹjọ́ ẹ̀kọ́ olóṣì rádaràda tiẹ̀ ló kó tiẹ̀ bá tẹ̀.
Mo kú o, mo kú o.
Ó máa kú ni. Ó sì kú lọ́nà mi. Sórí, mo fún ẹ ní 5 minutes tí bá fi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yẹn. Àwọn obìnrin katapila ló wá.
Ẹ hallelujah, mú bí wá, mú bí wá, ṣé ìyàwó kì í dùn ẹ̀yin náà ni? Wúdewúde bàdóòṣà wúdewúde orí yín fẹ́ burú. Ẹ ọ̀gá ẹ má ti start o, ẹ kàn sún mẹ́yìn díẹ̀. Ṣé rí ìfọ̀títọ́ fún yín torí yín fẹ́ burú yẹn? Èmi ò lẹ́yìn o, wọ́n gba candle night yín lálẹ́ pé ẹ
Ma ṣe múlẹ̀ wá, múlẹ̀ wá, múlẹ̀ wá, múlẹ̀ wá, yẹ múlẹ̀ wá.
ẹ ẹ ẹ pa ọmọ bí, ẹ pa ọmọ bí.
Múlẹ̀ wá, múlẹ̀ wá, múlẹ̀ wá, múlẹ̀ wá.
Ẹ yẹ yẹ yẹ.
Ha! Láti ara iṣẹ́ àkànṣe yẹn ni iṣẹ́ ìyanu ti ṣẹlẹ̀ nínú ayé yín. Níjọ́ tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, tí arábìnrin gbá yín létí, kí ni nǹkan tí ẹ rí nígbà tẹ́ dé?
Fọlárin, mo rò pé wà á ti kọ́gbọ́n pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ. Wọn náà rí bára ẹ ṣe balẹ̀ ń sìn. Wọ́n á ronú lórí ọ̀rọ̀ obìnrin. Sórí pé àbùkù tó ń mú ẹ yẹn gbọ̀ngbọ̀ngbọ̀n ti padà kán náà. Imagine kóbìnrin máa fọ́ etí ìwọ at your age. Anyway, èèyàn ti máa ń kọ́gbọ́n ní ṣá. But inú mi dùn pé ó ti kọ́gbọ́n báyìí. Mo lè mọ̀ pé o ò lè try láti ẹ̀ ti sọ pé o fẹ́ yọjú sí mọ́ báyìí. Àbí? Ó mọ wọn bá tiẹ̀ lọ bẹ́ẹ̀ yẹn. At least wàá tiẹ̀ lè ní sense. Because you don't have sense.
Táyọ̀, wàláì níwájú Ọlọ́run àti èèyàn tó àìpé wà bẹ́ẹ̀ nígbà tó gbá mi létí ni bó ṣe gbá mi létí ẹ̀ gbà báyìí bẹ́ẹ̀ ni tó bá wọ ẹyin ojú ẹ̀ ló ń ṣe sọ́ọ̀rì sọ́ọ̀rì ló ń ṣe.
Ṣé o gbádùn?
Mo jọ báyìí wọ́n pé
Gbẹ́nu lágbẹ́jáde ta ló ń ṣe sọ́ọ̀rì? Ṣé wàá òkè? So o ò rí nǹkan tí idiot yẹn ṣe as a big deal.
kò lè yí ẹ tó àìpé wàláì tó àìpé
O ti já wèrè. Kò fẹ́ dá fún ẹ ni.
kò lè yí ẹ.
Ó bá padà lọ́dọ̀ mọ́ yẹn.
Mo lè wá ọmọ mọ́ sórí ìgbà tó pé gbá mi létí ẹ̀ báyìí ló ń ṣe sọ́ọ̀rì tó bá wọ ẹyin ojú ẹ̀ báyìí ló ń ṣe sọ́ọ̀rì ló ń ṣe sọ́ọ̀rì.
Ọ̀rọ̀ ẹ ṣẹ̀ṣẹ̀ yé mi ni. Wọ́n tí mo sọ́jọ́ ẹ pé kò ṣe ojú lásán. Ó ní bẹ́ẹ̀ ṣe. Àló ti da alárìndín ní ẹ̀. Pẹ̀lú bó ṣe gbá etí ẹ̀ o tún fẹ́ padà lọ́ba. Kò mọ̀ mọ̀. Listen, at this point, ó ti sú mi. Bóyá mi ìrẹ́jà ti dá sọ́rọ̀ àti ẹ̀mọ́.
Má jẹ́ kó
Tó bá wọ̀ ẹ́ lọ kú, sórí next time, ó sọ fún gbogbo àfọ́gùn mẹ́ lórí, orí ẹ̀ ti dàrú.
Ẹ máa bá tèmi lọ mẹ́rin. Ó lè jọmọ ẹ náà ló sọ. Kí ni?
Táyọ̀.
Kí ló ṣẹlẹ̀?
Táyọ̀.
Kí ni? Owó lélẹ́yìí. Owó retí owó ni.
Irọ́.
Owó ìpọ̀. Ó ṣe contract kankan ni. Ibi wọ́n ti rá dúró yìí. Ó bí owó tó ni.
Bí ló tó kò yé mi.
Kí wọ́n lè?
Táyọ̀.
Praise the Lord.
Hallelujah.
Ẹ̀yin Olúwa lógo.
Ògo fún nílé ayọ̀.
Alàgbà, aláàtí owó tí ẹ gbà níjọ́ yìí, ǹjẹ́ yìí lè ṣiṣẹ́?
Bónọ́ọ̀sì lọ́nà fi ṣe fún mi. Bónọ́ọ̀sì.
Ǹjẹ́ ẹ mọ̀ pé dídìmú tí ẹ di Sista Múrewá ní ọjọ́ yẹn ni ẹ ti táàpù lára eré tí Ọlọ́run ṣe fún yín ló fa sábàbí owó tí ẹ gbà tí ò tọ́ sí i. Ẹ̀yin Olúwa lógo. Ẹ wò mí, àwọn orin tí Ọlọ́run ti jogún fún Sista Múrewá ni ẹ̀yin tààpù. Ǹjẹ́ ẹ mọ̀ pé nítorí dídìmú tí ẹ di Sista Múrewá mú tó gbá yín létí ló fa sábàbí oore bàǹtàbàǹtà tí Ọlọ́run ṣe fún yín? Ǹjẹ́ yìí tí wá ti rí pé àtorí nǹkan ṣe nǹkan ni Ọlọ́run? Ẹ wò mí, ìdí tí mo wá fi ní kí Sista Múrewá kó mú yín wá sí àgbàlá Olúwa, ǹjẹ́ ẹ mọ̀? Ẹ mọ̀? Ògo ni fún Olúwa lókè ọ̀run. Ẹ wò mí, ẹ̀yin gangan ni adé orí tí Ọlọ́run ti yàn mọ́ sísítà wa, Sista Múrewá láti òde ọ̀run. Ẹ wò mí alàgbà wa, tí ẹ bá tún wá fi ìfẹ́ hàn sí ara yín, bónọ́ọ̀sì ni oore tí ẹ gbà lọ́wọ́ Ọlọ́run yìí. Oore á wá máa yí lu oore, ìdùnnú á máa yí lu ìdùnnú, ẹ máa ṣe nǹkan ńláńlá nítorí pé ẹ̀yin ni adé orí wọn láti òde ọ̀run. Ẹ jẹ́ kí a gbàdúrà. Jehovah.
Ṣé pé lóòótọ́ ní gbogbo wọn tó ń sọ yìí? Àbọ̀ṣọ́ possible ṣá. Múrewá. Orúkọ tó padà ru ọmọ yẹn.
Ó rò ó Múrewá fún mi.
Àkọ́ tó ṣe wá fọ́ ní ìjù sí mi bẹ́ẹ̀ ojú pé ó ní àtàrà ọmọ yẹn ló fi mékì ẹ̀. Ìyẹn Múrewá náà tí mo sọ ẹgbẹ́ ògbúdọ̀ fẹ́.
Kò sí rọ́mbẹ́ rẹ̀. Tó bá rántí ọjọ́ kìíní lọ́dún lọ́hùn tó gbá mi létí. Tó rántí? Ṣùgbọ́n pé ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ nígbà tí àjọ hági tí alátìwó kan wọlé.
Alátijọ́ yẹn ẹ ṣé Múrewá ló send owó sí ẹ ni?
Múrewá kọ́, olùṣọ́ ló ṣe ń jẹ́ kó yé mi wípé wọ́n ṣe àkànṣe iṣẹ́ kan fún Múrewá. Ìjọ́ tí wọ́n ṣe àkànṣe iṣẹ́ yìí ni mo wá Múrewá lọ tí ò jẹ́ kí n wọlé lẹ́nu géètì tó gbá mi létí. Fífọwọ́ kan Múrewá tó fi gbá mi létí lọ́jọ́ kìíní àná, òun ló mú blessing yẹn wá.
Orúkọ padà rú ọmọ yẹn. Múrewá. Okay.
Kódà olùṣọ́ jẹ́ kí n mọ̀ lẹ́yìn ìgbà tí mo lọ sílùú òyìnbó ni wípé tí Múrewá ò bá ṣe àwárí mi, kémi náà ń ṣàwárí ẹ̀, kò sọ́nà fún.
So nǹkan tí mò ń try láti sọ ni pé gbogbo bó ṣe wà lóhùn yẹn, òun gan wá ìkiri.
Ó wá mi kiri ni. Nítorí wípé olùṣọ́ jẹ́ kó mọ̀ wípé tí ò bá ti wá mi rí kò sọ́nà fún, torí èmi gangan la dé orí ẹ̀.
A jẹ́ pé gbogbo bó ṣe máa ń sọ ńgbà yẹn náà ni pé tí ìgbé àtẹnumọ́gi ó dẹ̀ máa gùn, ó dẹ̀ ti padà gùn báyìí.
Ó rí i pé alágbẹ̀dẹ mi tó ń lugi kán kán kán, ó rí i pé àmì yẹn padà jáde, ó padà Múrewá.
Bí wọn náà ṣe máa wá ń tẹnumọ́ gbà yẹn pé ìgbé ẹ tẹnumọ́gi, ìgbé ẹ tẹnumọ́, ìgbé ẹ ti padà gùn báyìí.
Sori ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí lóòótọ́ ìfẹ́ àtọkàn ni mo ní sí Múrewá o. Sábàbí láti ọ̀dọ̀ Múrewá sínú ayé mi, mo dúpẹ́.
Wọ́n pé tí má ní máa tẹ̀lé ọ̀rọ̀ ẹ.
Èmi náà ń fẹ́ dáadáa fún ẹ ni.
Mo mọ̀.
Èmi kò like bó ṣe bọ́bọ́ yẹn ṣe ń fi ẹ́ pàǹgbà yẹn ní o lè blame me now.
Ah, no, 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 I'm not blaming you. No, because if gan, ìwọ gan wà lára tó tì mí débi rè. Because ọ̀rẹ́ àtọ̀rẹ́ tá a bá jọ ń rìn, tá a bá ti máa ní gbólóhùn asọ̀, wọn ń ṣe ọ̀rẹ́. Bí àwọn Yorùbá sọ, wọ́n ní tọmọ ìyá méjì bá wọlé, tán rẹ́rìn jáde, wọ́n ní ọlọ́pàá, ṣùgbọ́n tán bá ti lejú, wọ́n ní bá wọn sọ tọ̀rọ̀. I'm so surprised nígbà wípé ọ̀rọ̀ Ọlọ́run ẹ̀dẹ́ ni o.
Ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò ni. Ìfẹ́ tí mo ní sí yẹn kì í ṣe tán rárá. Okùn ìfẹ́ o, ó lágbára o. Abẹ́lẹ́jàyàn kì í ṣàyè ẹ. Abẹ́lẹ́jàyàn kì í ṣe sọ ẹ. Ìran abẹ́lẹ́jàyàn ẹkú àṣedànù. Ológìní ìtàjọ́ dé o, èkúté paramọ́. Abẹ́lẹ́jàyàn kì í ṣàyè ẹ. Abẹ́lẹ́jàyàn kì í ṣe sọ ẹ. Ìran abẹ́lẹ́jàyàn ẹkú àṣedànù.